Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
A kí wa káàbọ̀ fún àdúrà àsọtẹ́lẹ̀ fún oṣù kẹsàn-án.
Welcome you to the prophetic prayer for the new month.
Mo gbàdúrà ní orúkọ Olúwa.
I pray in the name of the Lord.
Gbogbo àsọtẹ́lẹ̀ àdúrà tí oṣù kẹsàn-án yìí,
Every prophetic prayer for this month,
á mú ẹ̀rí àti ìyanu ńlá wá sínú ayé wa.
it shall bring forth great testimonies.
Mo tún gbàdúrà lẹ́ẹ̀kan sí.
I pray once again.
Àní àsọtẹ́lẹ̀ tí oṣù kẹsàn-án yìí,
The prophetic prayer for this new month,
á bí ìyanu tí ò lẹ́gbẹ́ nínú ayé wa.
it shall birth uncommon miracles in our life.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Let us pray.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣó.
Call the name of Jesus once and let's begin to appreciate the name of the Lord because He is the one that has preserved us in the past month.
Ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Torí pé òun ni ọba tó pa ọ́ mọ́. Ní oṣù kẹjọ tó kọjá yẹn, oríṣiríṣi ìbọn náà yìn tó fi pa àwọn ènìyàn.
A lot of incidents has happened.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n jí gbé.
A lot of people have been kidnapped.
Ọ̀pọ̀lọpọ̀ ló bímọ tí ò tiẹ̀ tóun gan tí ò rí ojútùú ara ẹ̀.
A lot of people had a stillbirth.
Ṣùgbọ́n Ọlọ́run kan tí àwa ń pè yìí,
But the only God that we are calling on and He doeth all things miraculously with us.
tó ń fi àánú ṣe ohun gbogbo fún wa, ó pa wá mọ́ nínú àánú rẹ̀.
He protect us in His miracle.
Ẹ jẹ́ ká fi gbogbo títóbi rẹ̀ hàn
Let us be grateful unto the Lord and show forth our gratitude.
àti ọlá rẹ̀. Ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà tó fi dá wa sí dọjọ́ òní.
Let's begin to appreciate the name of the Lord in all ways that He has been good to God.
Àdúrà ọpẹ́.
Open your mouth and pray in the name of Jesus. My Father,
Bàbá mi o. Ọlọ́run, a dúpẹ́ o, a gbé ọ̀gá yìn ọ́ lógo fún gbogbo ọ̀nà tó fi dá wa sí, fún gbogbo agbára rẹ nínú ayé wa,
Lord, we exalt you, we exalt your name for the way you've been so good to us, for your mighty power in our life,
tó pa wá mọ́ nínú gbogbo ìjì gbogbo tó kọjá.
for your preserve us in all storms.
Ó jẹ́ kí ọwọ́ ọ̀tá ó ká wa.
Don't let the hands of the enemies to overcome us.
Ọlọ́run, a dúpẹ́, a gbé ọ̀gá yìn ọ́ lógo.
Lord, we exalt your name.
Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Ọlọ́run, ẹ gba ìyìn wa fún títóbi ọlá yín nínú ayé wa.
Lord, accept our thanksgiving for your gratefulness in our life.
Ọlọ́run, ẹ mà ṣe o.
Lord, we thank you.
Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Ọlọ́run, a yìn yín.
Lord, we exalt you.
Ògo ni fún orúkọ yín.
Glory be to your name.
Gbọ́ àdúrà wa, Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ọlọ́run, a dúpẹ́ o ní oṣù tó kọjá lórí ohun mèremère tẹ́ ẹ ṣe nínú ayé wa,
Lord, we thank you. In the past month, over all the miraculous things you've done for us, especially on this ministry and in our father's life.
pàápàá lórí iléeṣẹ́ ìránṣẹ́ yìí àti nínú ayé bàbá wa tó jẹ́ oṣù ọjọ́ ìbí wọn.
That is the month of his birthday.
A dúpẹ́ àánú yín.
We thank you for your mercy.
Ẹ jẹ́ kí gbogbo ẹ̀ kó yanjú.
Let everything have a solution.
Ẹ jẹ́ ká rí ayọ̀ nínú rẹ̀.
You let us to have joy in it.
Ẹ jẹ́ àporúkọ Jésù.
Let us call the name of Jesus.
Ọlọ́run, a dúpẹ́ fún àtìlẹ́yìn yín.
Lord, we thank you for your support.
Torí tí ò bá sí àtìlẹ́yìn Ọlọ́run,
Because if you have not supported us,
ohun gbogbo tí a ṣe ní oṣù tó kọjá yẹn, a ò lè rí ṣe.
all the things we've done in the past month, we cannot do them.
A sọ fún Ọlọ́run.
Let's tell it to God.
Ọlọ́run, a dúpẹ́ fún àtìlẹ́yìn àánú rẹ
Lord, we thank you for your support of mercy that makes us be successful in the last month.
tó mú wa ṣe àṣeyọrí ní oṣù kẹjọ tó kọjá. Àdúrà ọpẹ́.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ọlọ́run, a dúpẹ́ o fún àtìlẹ́yìn àánú rẹ lórí gbogbo tá a ṣe ní oṣù tó kọjá.
Lord, I thank you for your merciful support for all the things we've done in the last month.
Ọlọ́run, ẹ mà ṣé o.
Lord, we thank you.
Ọlọ́run, ẹ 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 ṣé o.
Lord, we thank you.
Ògo ni fún orúkọ yín.
Glory be to your name.
Gbọ́ àdúrà wa, Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ bá mi kọrin yìí.
Let's sing this song.
Ó ní kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára wa, kì í ṣe títóbi àwa lẹ fi dá wa sí o bàbá. Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára wa, kì í ṣe títóbi àwa lẹ fi dá wa sí o bàbá. Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára wa, kì í ṣe títóbi àwa lẹ fi dá wa sí o bàbá. Kì í ṣe Ah, kì í ṣe agbára wa, kì í ṣe títóbi àwa lẹ fi dá wa sí o bàbá.
Mi mọ̀ ọ́ ṣe.
Ẹ jẹ́ á tún Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i.
Let's appreciate the name of the Lord once again.
Ọlọ́run, a dúpẹ́ o fún ìwà láàyè wa.
Lord, we thank you for our existence.
Ó jẹ́ ká sunkún lórí ẹnikẹ́ni.
You have not wept over anyone.
Ó jẹ́ kí igbe ọ̀fọ̀ kó sọ nílé ẹnikẹ́ni.
There will not be sorrowful tears over anybody.
Nínú ìjọ Ọlọ́run, jẹ́ kí igbe ọ̀fọ̀ ó sọ káàkiri.
In the church of God, there is no sorrowful tears.
Ní orí òkè, ò jẹ́ ká rí ìdágìrì ogun.
On the mountain, there are no troubles.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let us appreciate the name of the Lord.
Àdúrà ọpẹ́.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
In the name of Jesus. In the name of Jesus, my Father.
Ọlọ́run, a dúpẹ́ o.
Lord, we
A gbé yín ga fún ìpamọ́ yín lórí wa, fún ìdásí yín lórí wa, fún ààbò yín lórí wa.
For your protection over us. For your intervention. For your protection.
Ó jẹ́ kígbe yé ìpamọ́ gbé lórí ẹnikẹ́ni.
You have not felt Lord, over anybody.
Ogun ìdààmú wàhálà òjò ṣẹlẹ̀.
There are no problems over our life.
Ọlọ́run mà ṣe o.
Lord, we thank you.
Nípa orí òkè wa tí Ọlọ́run pèsè rẹ̀ fún wa, fún ìjọ Ọlọ́run.
On our mountain. You, the Lord, has established for the church of God.
Ó jẹ́ sunkún lórí ẹnikẹ́ni.
We not weep on anyone.
Ó jẹ́ sunkún ọ̀fọ̀ lórí ẹnikẹ́ni.
We not shed tears, sorrowful tears.
Ọlọ́run, ẹ mà ṣe o.
Lord, we thank We exalt Glory be to your name.
A gbé yín ga, yìn lógo. Ògo ni fún orúkọ yín. Gbọ́ àdúrà wa, Jésù Olúwa wa.
And Jesus, let us tell it to God.
Ẹ jẹ́ sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo tó lè mú ìdènà bá àdúrà wa
Every sin that will be an hindrance on our prayers this morning, Lord, in your mercy, forgive us.
lówùúrọ̀ yìí. Ọlọ́run, nínú àánú yín, ẹ dáríjì wá. Àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus, my Father, Lord,
Bàbá mi o. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo tó lè mú ìdènà bá àdúrà wa lówùúrọ̀ yìí, Olúwa, ẹ dáríjì wá.
Lord, every sin in our life bring an hindrance in our prayers tonight. Lord, forgive us.
Olúwa, ẹ dáríjì wá.
Lord, forgive us.
Olúwa, ẹ dáríjì wá.
Lord, forgive us.
Ẹ fàwé ẹ̀ṣẹ̀ wa ya.
Lord, tear our Tear our book of Show your mercy upon In Jesus' name, Let's tell it to God.
Ẹ fàwé ẹ̀ṣẹ̀ wa ya. Ẹ fàánú yín wọ̀n lórí wa. Jésù Olúwa wa. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. A nílò agbára yín nínú oṣù tuntun tá a wọ̀ yìí.
We need your power in this new month.
A nílò agbára yín láti fi ṣe ohun gbogbo.
We need your power to do all things.
Agbára wa ò ká.
Our power, we are not powerful enough.
Ipa wa ò ká.
We don't have the might.
Ọlọ́run, sọ agbára rẹ kalẹ̀
Lord, release your power
ní gbogbo ohun tá a ó ṣe lówùúrọ̀ yìí, nínú àdúrà àsọtẹ́lẹ̀ yìí.
on everything we are going to do tonight in this prophetic prayer.
Ọlọ́run, yọ̀ǹda agbára rẹ fún wa.
Lord, release your power for us.
Ikọ̀ rẹ tó lò, yọ̀ǹda agbára rẹ fún wa.
Minister, Lord, release your power upon me.
Gbogbo àwọn ìránṣẹ́ tó tún lò, Olúwa, yọ̀ǹda agbára rẹ fún wa.
All the ministers that are said to you, Lord, release your power upon them.
Nínú orin, Olúwa, yọ̀ǹda agbára rẹ fún wa.
In songs, Lord, release your power.
Jẹ́ kí agbára rẹ gbilẹ̀ láàrin wa.
Let your power be established.
Ẹ sọ di àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, nílò agbára rẹ o nínú oṣù tuntun tá a wọ̀ yìí.
Lord, we need your In this new month,
Olúwa, sọ agbára rẹ kalẹ̀.
Release your power upon us.
Yọ̀ǹda agbára rẹ fún wa.
Release your power.
Fi títóbi agbára rẹ hàn fún wa. Olúwa, fi títóbi agbára rẹ hàn fún wa. Yọ̀ǹda agbára rẹ fún wa.
Lord, release your
Sọ agbára rẹ kalẹ̀. Sọ agbára rẹ kalẹ̀.
Release your power.
Sọ agbára rẹ kalẹ̀.
Release your power.
Sọ agbára rẹ kalẹ̀.
Send down your Send down your power.
Sọ agbára rẹ kalẹ̀. Gbọ́ àdúrà wa, Jésù Olúwa wa.
In Jesus' name, Pray this prayer and tell it to God.
Ẹ gbàdúrà yẹn, sọ fún Ọlọ́run. Olúwa, a ti wọnú oṣù kẹsàn-án báyìí.
Lord, we are in the ninth month.
Má jẹ́ ń ṣe lásán.
We must not do it in vain.
Ọlọ́run, má jẹ́ àṣe lásán.
Lord, I must not do it in vain.
Ohun gbogbo tó ń ṣe tiwa ní àṣepé ní oṣù kẹsàn-án yìí, Ọlọ́run, gbé wọlé wa lọ́wọ́.
All the things that is mine in this month of Lord, give them to me.
Ẹ sọ di àdúrà.
Open your mouth and pray.
Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi.
Bàbá mi ò wá tí wọ́n ní oṣù kẹsàn-án.
Ọlọ́run àti wọnú oṣù kẹsàn-án yìí.
Má jẹ́ àṣe lásán.
Ah, Olúwa, má jẹ́ kí a ṣe lásán.
Má jẹ́ àṣe lásán. Má jẹ́ àṣe lásán.
Má jẹ́ a rìn
Má jẹ́ àṣe lásán. Gbogbo tó ń ṣe tiwa ní oṣù kẹsàn-án yìí, Olúwa ṣe fún wa o. Má jẹ́ àṣe lásán. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ó yẹ kí àmín wa kó tóbi jù bẹ́ẹ̀ lọ.
I want our amen to be louder than that.
Torí pé ọba tó dá sí lọ́jọ́ tí òní ni.
For the King of Kings that has kept us alive to this moment.
Ọ̀pọ̀ ló fẹ́ dọjọ́ tí òní
So many people want to be alive to this moment that are already dead.
tó ti filẹ̀ bora bí aṣọ. Yẹ káàmì mẹ́ta kóró bí iná.
I want you to say three amen.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Àmín. Lẹ́ẹ̀kan sí, mo tún kí a káàbọ̀ sínú àdúrà sọtẹ́lẹ̀ fún oṣù kẹsàn-án yìí.
Once again, I welcome us to the prophetic prayer for the ninth.
Mo gbà ní àdúrà nínú oṣù kẹsàn-án yìí, ọpẹ́ rẹ máa pọ̀ lórúkọ Jésù.
I pray in this ninth month, your thanksgiving shall be much.
Nínú oṣù kẹsàn-án yìí, ìyanu tẹ̀mí àti ẹ̀ máa fi lẹ́nu ọpẹ́,
In this ninth month, the miracle that will make me and you have songs of thanksgiving.
Ọlọ́run pé wàá Túndé Bámgbóyè,
The God of our father, Tunde Bamigboye, will do it in our lives.
á ṣe nínú ayé wa lórúkọ Jésù. A wà nínú ìpele àdúrà àkọ́kọ́.
We We're in the first section of prayer.
Kí ni àkọlé àdúrà náà?
And what is the title of that prayer?
Mo pe àkọlé rẹ̀ ní "Kí ni èmi yóò san fún Olúwa?"
I title it, "What shall I render to the Lord?"
Ìbéèrè ni àdúrà yẹn o.
It is a that prayer is a question.
Bàbá àti màmá, kí la máa sọ fún Olúwa ní àṣálẹ́ yìí?
Man and woman, What shall we render unto the Lord tonight?
Láti ìbẹ̀rẹ̀ ọdún yìí tí dọjọ́ tí òní, ó tún mú èmi àti ẹ parí oṣù keje ní àtàlàfíà.
From the beginning of this year till today, It made us to even finish this month in peace.
Má gbàgbé wípé ọ̀pọ̀lọpọ̀ la jọ bẹ̀rẹ̀ ọdún yìí
Do not forget that so many of us started this year together that they can't even see this moment.
tó yẹ pé wọn lè di wákàtí ọ̀wọ̀ yìí Olúwa dá èmi àti rẹ sí.
The Lord kept me and you, kept our children, He kept our husband, He kept our wives.
Ó dọ́mọ wa sí. Ó dọ́kọ wa sí. Ó dáya wa sí. Àwọn ajínigbé,
Those that are kidnapping people about, they did not kidnap us.
wọn ò máa jí wa gbé. À ń lọ láyọ̀.
We are going in peace and we are coming in
À ń bọ̀ láyọ̀. Kí lèmi àti ẹ máa sọ fún Olúwa ní àṣálẹ́ yìí?
What shall we render to the Lord?
Mo wà níwèé Psalm 116 verse 12.
Psalm 116 verse 12.
Psalm 116 verse 12 tó kà báyìí wípé,
Kí lèmi ó san fún Olúwa?
Kí lèmi ó sọ fún Olúwa?
Nítorí gbogbo oore rẹ̀ sí mi.
Amen. Kí lèmi ó sọ fún Olúwa?
What shall I render to the Lord
Nítorí gbogbo oore rẹ̀ sí mi.
for all his benefits to
Bàbá tó ń gbọ́ mi ní àṣálẹ́ yìí,
If you are hearing me tonight, I want you to look to the back.
wẹ̀yìn ẹ wò. Wo wájú rẹ wò.
And I want you to look.
Kí ló máa sọ fún Olúwa ní àṣálẹ́ yìí?
What shall you render to the Lord for all his goodness to your life, for his protection over your life, for his blessings over your life?
Fún gbogbo rẹ̀ sí ẹ. Fún ìpamọ́ Ọlọ́run nínú ayé wa. Fún oore ẹ̀ nínú ayé rẹ. Ó dẹ̀ sí tilétilé.
He kept you and your family.
O ò sí níbí láìsàn.
You did not fall sick.
Ò ń lọ láyọ̀, ò ń bọ̀ láyọ̀.
You are going in peace and you are coming in in peace.
Ìjàmbá burúkú kò ṣẹlẹ̀ sí ọ.
You did not have any form of accident on the road.
Kí lèmi àti ẹ máa sọ fún Olúwa ní àṣálẹ́ yìí?
What shall we all render to the Lord tonight?
Ká tó tẹ̀síwájú, ká sáré ka ọ̀rọ̀ Ọlọ́run yìí.
Before we continue, let us read this.
Psalm 136 verse 1.
Psalm 136 verse 1.
Ẹ fi ọpẹ́ fún Olúwa.
Ẹ fi ọpẹ́ fún Olúwa.
Nítorí tí ó ṣeun.
Nítorí tí ó ṣeun.
Nítorí tí àánú rẹ̀ dúró láéláé.
Amen.
Amen.
Ohun tẹ́mi àti ẹ máa sọ fún Olúwa ní àṣálẹ́ ni pé
What we are going to render to the Lord tonight is we are going to give thanks to the Lord of God has kept us even until this moment.
a máa fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa. Ọba tó dá wa sí lọ́jọ́ tí òní. Ọba tó pa wá mọ́.
The God that protected us.
Ọba tí ó gbà kí ọ̀tá kó ya ọ̀sẹ̀ lórí ayé wa.
Did not allow the enemy to be joyous over our life.
Wọ́n á ní pé alákọ̀ọ́rí ẹ̀ ti lọ.
They will say, "Look at him, he's gone."
Ọba tó ń ṣọ́ ìjáde rẹ.
That God that is watching over your going out and is providing for you what you are going to eat for you.
Ọba tó ń pèsè fún jíjẹ àti mímu rẹ. Ó tẹ̀bà sílẹ̀ kó la máa tọrọ bẹ̀ kiri.
He's providing for you on a daily The Lord has kept you up.
Ọlọ́run tó pa ẹ́ mọ́ ní àṣálẹ́ yìí. Ẹ jẹ́ á porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣo.
Let's call the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Mo fẹ́ kó owó nìkan tuntun kan ní àṣálẹ́, kó owó tuntun kan ní ọkàn rẹ.
I want you to look for a song of thanksgiving in your heart.
Ó fẹ́ dúpẹ́ pé Olúwo ṣe é.
You are going to use to thank Him and say,
Ọlọ́run tí ò béèrè owó ní ọwọ́ wa.
The Lord that did not ask for money from our hand.
Kò béèrè ìrẹsì lọ́wọ́ wa.
He did not ask for food from our hand.
Kò béèrè oúnjẹ lọ́wọ́ wa.
He did not ask for food from our hand.
Ohun tẹ́mi tẹ́ máa ṣe fún Ọlọ́run ní àṣálẹ́ ni pé ọ̀rọ̀ tá a kọ́ ní kílẹ̀ ó ní ẹ fi ọpẹ́ fún Olúwa.
What we are going to give unto Him tonight It says, "Give thanks unto the Lord for He is good and His mercies endure
Nítorí tí ó ṣeun. Nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Gbóòrùn kankan láti inú ọkàn ní àṣálẹ́ yìí.
For a song of thanksgiving in your heart.
Bẹ̀sí dúpẹ́ lọ́wọ́ pé Olúwa mà ṣe é.
Begin to use to appreciate.
Ẹ jẹ́ porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣo.
Let's call the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ọ̀wá wo nìkan láti inú ọkàn rẹ kọ́.
You now look for a song in your heart.
Fóònù tó lọ ṣe inú ayé rẹ.
All the things
Ẹ ká sọ ọ́ di àdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o. Olúwa ṣeun o. Olúwa ṣeun o. Mo gbé ọ̀gá bàbá. Olúwa ẹ ṣé. A gbé ọ̀gá bàbá. Olúwa ẹ ṣé. Olúwa ṣeun o. Olúwa ṣeun o. A gbé ọ̀gá bàbá. Olúwa ẹ ṣé. A gbé ọ̀gá bàbá. Olúwa ẹ ṣé. Gbọ́ ọpẹ́ wa, Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ ká jọ kọrin yìí.
Let's sing this song together.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá, ẹ ṣé Ọlọ́run àwa. Ní gbogbo ọ̀nà ẹ ṣé bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Wíwá Tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ, bàbá. Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́, bàbá. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ. Kí Olúwa kó gbọ́ ọpẹ́ wa.
The Lord accept our thanks.
Ẹ jẹ́ á pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Let's call the name of Jesus once.
Bàbá mi o.
My Father.
Olúwa.
Lord.
Mo ti wọnú oṣù kẹsàn-án yìí.
I have entered into this 9 months.
Nínú oṣù kẹsàn-án yìí.
In this ninth month.
Olúwa, jẹ́ kí ọpẹ́ mi kó pọ̀.
Lord, let my thanksgiving be plenty.
Nínú oṣù kẹsàn-án yìí.
In this ninth month.
Olúwa, jẹ́ kí ọpẹ́ mi kó pọ̀.
My thanksgiving be
Ẹ ká sọ ọ́ di àdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, nínú oṣù kẹsàn-án yìí, Olúwa, jẹ́ kí ọpẹ́ mi kó pọ̀ o. Olúwa, jẹ́ kí ọpẹ́ mi kó pọ̀ o. Nínú oṣù kẹsàn-án yìí, Olúwa, jẹ́ kí ọpẹ́ mi kó pọ̀. Olúwa, nínú oṣù kẹsàn-án yìí, Olúwa, jẹ́ kí ọpẹ́ mi kó pọ̀. Lórí ayé mi ni, lórí ọmọ mi ni, lórí aya mi ni, lórí iṣẹ́ ìránṣẹ́ mi ni. Olúwa, jẹ́ kí ọpẹ́ mi kó pọ̀. Olúwa, jẹ́ kí ọpẹ́ mi kó pọ̀. Olúwa, jẹ́ kí ọpẹ́ mi kó pọ̀. Olúwa, jẹ́ kí ọpẹ́ mi kó pọ̀.
Let my thanksgiving
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ jẹ́ á pe orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣo.
Call the name of Jesus once.
Bàbá mi o.
My Father.
Olúwa, nínú oṣù kẹsàn-án yìí, àwọn ìyanu kàbìtìkàbìtì tí màá fi lẹ́nu ọpẹ́ nínú oṣù yìí,
In this ninth month, those miracles, those big miracles that I will use to have thanksgiving, that I will use to
Olúwa, ṣe nínú ayé mi.
Lord, do it in my life.
Ẹ ká sọ ọ́ di àdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, àwọn ìyanu ńláńlá èyí tí màá fi lẹ́nu ọpẹ́ nínú oṣù kẹsàn-án yìí, Olúwa, Olúwa, ṣe nínú ayé mi.
Those big that I used to have in this ninth
Olúwa, ṣe nínú ayé mi. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ jẹ́ á pe orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣo.
Let's call the name of Jesus once.
Bàbá mi o.
My Father.
Olúwa.
Lord.
Mo ti ń bọ́ lọ́pẹ́ dípẹ́ lọ́pẹ́ tipẹ́.
I have been rejoicing with those that have joy.
Olúwa.
Lord.
Mo ti ń bọ́ lọ́pẹ́ tipẹ́ ọjọ́ tipẹ́.
I have been rejoicing with those that are joyful.
Ìyanu tọ́mọ bẹ́ẹ̀ mi náà fi dúpẹ́ ní oṣù yìí,
That miracle that will make them rejoice with me.
Olúwa, ṣe nínú ayé mi.
Lord, do it in my life.
Olúwa.
Lord.
Mo ti ń bọ́ ọlọ́pẹ́ dúpẹ́
I have been rejoicing with those that have for so many years.
nínú láìmọye ọdún bọ̀. Olúwa, nínú oṣù kẹsàn-án yìí, àwọn ìyanu tèmi náà máa fi lẹ́nu ọpẹ́, Olúwa, ṣe nínú ayé tèmi náà.
Lord, in this ninth those miracles that will make me rejoice.
Ẹ ká sọ ọ́ di àdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, mo ti ń bọ́ ọlọ́pẹ́ dúpẹ́ ọjọ́ tipẹ́.
I have been rejoicing with those that have Lord, that miracle
Olúwa, ìyanu tọ́mọ bẹ́ẹ̀ mi náà fi lẹ́nu ọpẹ́ nínú oṣù yìí, Olúwa, ṣe nínú ayé mi o.
that will make them rejoice. Lord, do it for me.
Olúwa, ṣe nínú ayé mi o.
Do it in my life.
Olúwa, ṣe nínú ayé mi o. Olúwa, ṣe nínú ayé mi o. Àwọn ìyanu tí màá fi lẹ́nu ọpẹ́ nínú oṣù yìí, tẹ́bí àti ọ̀rẹ́ tọ́mọ máa fi lẹ́nu ọpẹ́ nínú oṣù kẹsàn-án yìí, Olúwa, ṣe nínú ayé mi o.
That will make me happy this month. That my family and friends will rejoice with me. Lord, do it in my life.
Olúwa, ṣe nínú ayé mi o.
Lord, do it in my life.
Olúwa, ṣe nínú ayé mi o.
Lord, do it in my life.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ jẹ́ á pe orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣo.
Let's call the name of Jesus.
Bàbá mi pẹ̀lú rẹ̀.
My Father.
Olúwa, nínú oṣù kẹsàn-án yìí, àwọn abaniláyọ̀jẹ́
Lord. In this ninth month, those that destroy one's happiness in this month, Do not allow them journey with me.
nínú oṣù yìí, má jẹ́ kó bá mi rìnrìn àjò. Ọmọ ọ̀tá tí máa ń baniláyọ̀ jẹ́
Those evil ones that destroy one's happiness in this ninth month,
nínú oṣù kẹsàn-án yìí, Olúwa, má jẹ́ kó bá mi rìnrìn àjò. Ẹ ká sọ ọ́ di àdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, àwọn ọ̀tá tí máa ń baniláyọ̀ jẹ́ nínú oṣù kẹsàn-án yìí, má jẹ́ kó bá mi rìnrìn àjò papọ̀.
those devils that Do not allow them journey
Má jẹ́ kó bá mi rìnrìn àjò papọ̀.
Àjò.
Don't allow them.
Má jẹ́ kó bá mi rìnrìn àjò.
Don't allow them.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Jésù Olúwa. Bàbá mi o, ire oṣù kẹsàn-án yìí,
My Father. Lord, the blessings of this month, don't allow it go past me.
má jẹ́ ó kọjá mi o. Ìyanu oṣù kẹsàn-án yìí,
The blessings of this 9 months, don't allow it go past me.
má jẹ́ ó kọjá mi. Àṣeyọrí oṣù kẹsàn-án yìí,
The goodness of this ninth month, don't allow it go past me.
má jẹ́ ó kọjá mi. Ìbùkún oṣù kẹsàn-án yìí, Ọlọ́run pè yìí, má jẹ́ ó kọjá mi.
Blessings of this ninth month, God of this call, don't allow it go past
Ẹ ká sọ ọ́ di àdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, ire oṣù kẹsàn-án, má jẹ́ ó kọjá mi o.
Ire oṣù ayọ̀ oṣù kẹsàn-án, ìbùkún oṣù kẹsàn-án, Olúwa má jẹ́ ó kọjá mi o.
Ire oṣù kẹsàn-án ayọ̀ oṣù kẹsàn-án yìí, ìbùkún oṣù kẹsàn-án yìí, àṣeyọrí oṣù kẹsàn-án yìí, Olúwa, má jẹ́ ó kọjá mi o.
Olúwa má jẹ́ ó kọjá mi. Olúwa má jẹ́ ó kọjá mi. Ire oṣù kẹsàn-án, ayọ̀ oṣù kẹsàn-án, lórúkọ Jésù, Olúwa má jẹ́ ó kọjá mi o. Ire oṣù kẹsàn-án, Olúwa má jẹ́ ó kọjá mi o.
Má jẹ́ ó kọjá mi o.
Ayọ̀ oṣù kẹsàn-án, Olúwa má jẹ́ ó kọjá mi o.
Lórúkọ Jésù.
Alágbára má jẹ́ ó kọjá mi o. Àṣeyọrí oṣù kẹsàn-án, Olúwa má jẹ́ ó kọjá mi. Olúwa má jẹ́ ó kọjá mi. Ìbùkún tó bẹ nínú oṣù kẹsàn-án yìí, Olúwa má jẹ́ ó kọjá mi. Alágbára má jẹ́ ó kọjá mi.
Olúwa ṣe oṣù ọpẹ́ mi o.
Alágbára má jẹ́ ó kọjá mi. Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ìpele àdúrà kejì.
We are in the second section of prayer.
Olúwa má jẹ́ ń sọkún.
Lord, I must not weep.
Olúwa má jẹ́ ń sọkún.
Lord, I must not weep.
A ti wọnú oṣù bàbàbà.
We are in the ember month.
Ní ìgbà kan oṣù bàbà gbórúkọ lérí.
Sometimes ago, the ember month is a caption.
Wọ́n á ní oṣù bàbàbà ní kú máa ń pọ̀.
They say then a lot of death used to happen.
Kò rí bẹ́ẹ̀ mọ́ báyìí.
It's not so this time around.
Nínú oṣù bàbàbà tán rò pé ikú máa ń pọ̀ yẹn,
In this ember month, when they think there is a lot of death, a lot of people used to prosper.
àwọn míì máa ń ṣoríire níbẹ̀. Ayọ̀ máa ń wà níbẹ̀.
There used to be joy there.
Ṣùgbọ́n lórúkọ Jésù, èmi àti yín àní sọkún nínú rẹ̀.
But in the name of the Lord, you and I shall not weep.
Èmi àti yín àní sọkún nínú rẹ̀.
You and I shall not weep.
Kí lohun tó ń là kọjá láti January títí di àkókò yìí
What are the things you are passing through from January till this extent?
tó ti ń sọkún lórí rẹ̀?
And you weep on them.
Ọlọ́run wákàtí ìtúsílẹ̀ ó ti fi òpin sí ẹkún rẹ̀.
God of our deliverance shall put an end to it.
Bó ṣe wọnú oṣù September báyìí,
Have you entered into the month of September?
ẹkún rẹ̀ dópin.
Your tears are over.
Ẹkún rẹ̀ dópin.
Your tears are over.
Tá bá wo ìwé Matthew, ìwé ìyìnrere Matthew,
The book of Matthew 2,
orí 2, ẹsẹ̀ 18.
verse 18.
Ó ní ní Rámà ni mo gbọ́ ohùn,
It says in Ramah there was a voice heard,
ohùn réré àti ẹkún
lamentation and weeping and great mourning.
àti ọ̀fọ̀ ńlá. Rákẹ́lì sọkún àwọn ọmọ rẹ̀, kò gbìpẹ̀ nítorí wọn kò sí.
Rachel weeping for her children and would not be comforted because they are not.
Wọ́n ní a gbọ́ ohùn réré ẹkún.
It says lamentation and weeping and great mourning.
Wọ́n ní ọ̀fọ̀ ńlá. Ó wá sọkún àwọn ọmọ rẹ̀, kò dẹ̀ gbìpẹ̀.
And she was weeping over her children and she would not be comforted.
Ó sọkún ọmọ rẹ̀,
She wept over her children and she would not be comforted.
kò dẹ̀ gbìpẹ̀. Bí èmi àti yín ṣe ń wọnú oṣù tuntun yìí, a ní sọkún lórí ọmọ.
As we go into the new month, we shall not weep over our children.
A ní sọkún lórí àwọn ọmọ wa.
We shall not weep over our children.
Mo fẹ́ ká porúkọ Jésù lẹ́ẹ̀kan.
I want us to call the name of Jesus once.
Ká sọ pé Ọlọ́run wákàtí ìtúsílẹ̀.
Say, God of our of deliverance.
Nínú oṣù bàbàbà tí mo wọ̀ yìí, Olúwa má jẹ́ káriwo ẹkún ta nínú ilé mi.
In this ember month, Lord, there must not be voice of lamentation in my household.
Ariwo ẹkún má jẹ́ ó ta nínú ilé mi.
Voice of tears shall not be heard in my household.
Ó yẹ sọ di àdúrà.
Open your mouth In the name of Jesus, my Father, God of hour of deliverance.
Orúkọ Jésù. Bàbá mi o, Ọlọ́run wákàtí ìtúsílẹ̀. Má jẹ́ káriwo ẹkún sọ nínú ilé mi o. Ariwo ẹkún má jẹ́ ó sọ nínú ilé mi. Ariwo ẹkún má jẹ́ ó sọ nínú ilé mi. Ariwo ẹkún má jẹ́ ó sọ nínú ilé mi o. Ariwo ẹkún má jẹ́ ó sọ nínú ilé mi. Ariwo ẹkún má jẹ́ ó sọkún nínú ilé mi. Ariwo ẹkún má jẹ́ ó sọ nínú ilé mi. Ariwo ẹkún má jẹ́ ó sọ nínú ilé mi o. Ariwo ẹkún má jẹ́ ó sọ nínú ilé mi o. Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ọ̀rọ̀ Ọlọ́run yẹn ni ó sọkún lórí ọmọ.
The word of the Lord says she wept over her children.
Mo fẹ́ ká porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
I want us to call the name of Jesus three times.
Ká ní Ọlọ́run wákàtí ìtúsílẹ̀.
Say the God of our of deliverance.
Nínú oṣù bàbàbà yìí, má jẹ́ n sunkún lórí àwọn ọmọ mi.
In this ember month, I must not weep over my children.
Má jọ ń gbókò ọmọ ká mi mọ́lé.
They must not bring my children's corpse and meet me at home.
Olúwa má jẹ́ n sọkún lórí gbogbo ọmọ tí mo bí.
Lord, I must not weep over all my children.
Ó yẹ sọ di àdúrà.
Open your mouth and pray.
Yìí, Olúwa, má jẹ́ sọkún lórí àwọn ọmọ mi o. Alágbára, má jẹ́ sọkún lórí àwọn ọmọ mi. Olúwa, má jẹ́ sọkún lórí àwọn ọmọ mi. Alágbára, má jẹ́ sọkún lórí àwọn ọmọ mi. Olúwa, má jẹ́ sọkún lórí àwọn ọmọ mi. Alágbára, má jẹ́ sọkún lórí àwọn ọmọ mi. Alágbára, má jẹ́ sọkún lórí àwọn ọmọ mi. Olúwa, má jẹ́ sọkún lórí àwọn ọmọ mi o. Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Mo fẹ́ ká jọ kọrin yìí.
I want us to sing this song.
Mo fẹ́ kó dijú ẹ̀ dáadáa kó kọrin.
Close your eyes and sing the song.
Ariwo ẹ gbà mí, ariwo ẹ gbà mí o, ariwo ẹ gbà mí ará àdúgbò, màmá Olúwa má jẹ́ bá wọn ké. Ariwo ẹ gbà mí, ariwo ẹ gbà mí o, ariwo ẹ gbà mí ará àdúgbò. Olúwa má jẹ́ ń bá wọn ké. Ó jẹ́ sọ tiẹ̀. Ariwo ẹ gbà mí, ariwo ẹ gbà mí o, ariwo ẹ gbà mí ará àdúgbò. Olúwa má jẹ́ ń bá wọn ké. Mo fẹ́ kó o porúkọ Jésù lẹ́ẹ̀kan.
I want you to call the name of Jesus.
Wàá ní Ọlọ́run wákàtí ìtúsílẹ̀.
Say the God of our deliverance.
Nínú oṣù kẹsàn-án yìí.
In this month of September,
Ariwo ẹ gbà mí ará àdúgbò.
the voice of neighbor, please help me.
Olúwa má jẹ́ kémi bá wọn ké o.
It shall not be my portion.
Alágbára, má jẹ́ bá wọn ké o.
Lord, it shall not be my portion.
Olúwa, má jẹ́ bá wọn ké o.
Lord, it shall not be my portion.
Ó yẹ sọ́ di àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ọlọ́run wákàtí ìtúsílẹ̀.
Lord,
Ariwo ẹ gbà mí ará àdúgbò. Olúwa má jẹ́ bá wọn ké o. Alágbára, má jẹ́ bá wọn ké. Alágbára, má jẹ́ bá wọn ké. Ariwo ẹ gbà mí ará àdúgbò. Olúwa má jẹ́ bá wọn ké. Alágbára, má jẹ́ bá wọn ké. Olúwa má jẹ́ bá wọn ké o. Alágbára, má jẹ́ bá wọn ké. Olúwa má jẹ́ bá wọn ké. Alágbára, má jẹ́ bá wọn ké. Olúwa má jẹ́ bá wọn ké o. Alágbára, má jẹ́ bá wọn ké. Ariwo ẹ gbà mí ará àdúgbò. Olúwa má jẹ́ bá wọn ké. Alágbára, má jẹ́ bá wọn ké. Olúwa má jẹ́ bá wọn ké. Olúwa má jẹ́ bá wọn ké. Jésù Olúwa wa.
Jesus' name, our Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Tí ẹkún bá wọnú ilé kan,
If they are weeping in one household, that household will be scattered.
inú ilé yẹn máa kọ́kọ́ dàrú náà. Inú ilé yẹn máa dàrú.
It will be scattered.
Kò wá ní sí ayọ̀ nínú ilé yẹn.
And there will not be joy in that house.
Mo fẹ́ ká sọ fún Ọlọ́run nínú oṣù kẹsàn-án yìí.
Let's tell it to God. Lord, in this month of September, all that which that is my joy, Lord, it must not turn to tears for me.
Gbogbo ohun tó jẹ́ ayọ̀ mi, Olúwa má jẹ́ ó dẹkún mọ́ mi lọ́wọ́. Gbogbo ohun tó jẹ́ ayọ̀ mi, Olúwa má jẹ́ dẹkún mọ́ mi lọ́wọ́.
All that things that are my own joy, they shall not be turned to sorrow.
Ohun gbogbo tí mò ń rí tínú mi ń dùn, tó jẹ́ ayọ̀ fún mi, Olúwa má jẹ́ n sọkún.
All the things I'm seeing, and it's making me happy, and it's my own joy. I must not weep over them.
Olúwa má jẹ́ ó di ìbànújẹ́ mọ́ mi lọ́wọ́.
It shall not turn to sorrow for me.
Ó yẹ sọ́ di àdúrà.
Oh,
Orúkọ Jésù.
In the name of My
Bàbá mi o, ohun gbogbo tó jẹ́ ayọ̀ fún mi, tí mò ń rí, tínú mi ń dùn, Olúwa má jẹ́ ó jẹ́ ẹkún fún mi. Olúwa má jẹ́ ó jẹ́ ẹkún fún mi. Olúwa má jẹ́ ó jẹ́ ẹkún fún mi. Alágbára, má jẹ́ ó jẹ́ ẹkún fún mi. Olúwa má jẹ́ ó jẹ́ ẹkún fún mi. Alágbára, má jẹ́ ó jẹ́ ẹkún fún mi. Olúwa má jẹ́ ó jẹ́ ẹkún fún mi. Alágbára, má jẹ́ ó jẹ́ ẹkún fún mi. Olúwa má jẹ́ ó jẹ́ ẹkún fún mi. Alágbára, má jẹ́ ó jẹ́ ẹkún fún mi. Olúwa má jẹ́ ó jẹ́ ẹkún fún mi. Alágbára, má jẹ́ ó jẹ́ ẹkún fún mi. Jésù Olúwa wa. Ẹ jẹ́ á porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Let's call the name of Jesus.
A ní bàbá mi o.
Say, my Father, every powerful man, every personality, every spirit
Alágbára wo, ẹ̀dá wo, ẹ̀mí wo ló fẹ́ ránṣẹ́ ẹkún sínú ilé mi ní oṣù kẹsàn-án yìí?
that wants to send tears into my household.
Olúwa dá ẹkún sínú ilé rẹ̀.
Lord, transfer tears into his own household.
Alágbára wo, ẹ̀dá wo, ẹ̀mí wo ló fẹ́ rán ẹkún sínú ilé mi?
Every powerful man, every personality, every spirit that wants to send tears into my house.
Olúwa dá ẹkún yẹn padà sínú ilé rẹ̀.
Lord, transfer the tears back to his
Ó yẹ sọ́ di àdúrà. Orúkọ Jésù.
Bàbá mi o.
Alágbára wo, ẹ̀dá wo, ẹ̀mí wo ló fẹ́ rán ẹkún sínú ilé mi? Olúwa dá ẹkún padà sínú ilé rẹ̀. Olúwa dá ẹkún padà sínú ilé rẹ̀. Olúwa dá ẹkún padà sínú ilé rẹ̀. Olúwa dá ẹkún padà sínú Olúwa dá ẹkún padà sínú ilé rẹ̀.
Olúwa dá ẹkún padà sínú ilé rẹ̀. Olúwa dá ẹkún padà sínú ilé rẹ̀.
Olúwa
Olúwa dá padà sínú ilé rẹ̀.
Olúwa dá ẹkún padà sínú Olúwa dá ẹkún padà
Olúwa dá padà.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ìpele àdúrà kẹta la wà yìí.
At the third section of prayer
Èyí tí mo gbé àkọlé rẹ̀ pé
that I titled,
Olúwa bà iṣẹ́ ọ̀tá jẹ́ lára mi.
Lord, destroy the works of the enemy in my life.
Olúwa bà iṣẹ́ ọ̀tá jẹ́ lára mi.
Destroy the works of the enemy in my body.
Matthew chapter 13 verse 24.
Ìwé Matthew orí 13 ẹsẹ̀ 24.
Matthew 13:24.
Ìwé Matthew orí 13 ẹsẹ̀ 24.
Ni ó pa fún wọn wípé ìjọba ọ̀run dàbí ọkùnrin tí ó fún irúgbìn rere sí oko rẹ̀, ṣùgbọ́n nígbà tí ènìyàn sùn,
Yes, sir. Ṣùgbọ́n nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá,
While men slept, enemy came.
ó fún èpò sínú àlìkámà.
Ó fún èpò sínú àlìkámà.
And sowed tares among the wheat.
Yes, sir. Ẹ tẹ̀síwájú.
Ṣùgbọ́n nígbà tí èwe rẹ̀ sọ jáde tí ó sì so èso, nígbà náà ni èpò búburú fi ara hàn pẹ̀lú. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ọ̀dọ́ baálé náà tọ̀ wá, wọ́n wí fún un pé, Olúwa, irúgbìn rere kí ìwọ fún sínú oko rẹ, níbo ni a ti ní èpò búburú?
Yes, sir.
Ó sì fún wọn pé ọ̀tá ni ó ṣe èyí.
Ọ̀tá ni ó ṣe ìyẹn. Ṣé sà.
The enemy have done this. Thank you, sir.
A fẹ́ bà àwọn iṣẹ́ tí ọ̀tá ṣe sínú ara wa,
We want to destroy every works of the enemies in our body, in our household, in our marriage,
sínú ilé wa, sínú ìgbéyàwó wa, sínú ayé àwọn ọmọ wa.
In the life of our children.
Láti bẹ̀rẹ̀ ọdún yìí, kò yẹ ká gbé wọnú oṣù tuntun tá a fẹ́ mú yìí.
In the beginning of this year, we ought not to carry it into the next month.
A fẹ́ pàṣẹ fún àwọn iṣẹ́ búburú yìí.
We want to command this evil work.
Baálé ilé yẹn mọ̀ wípé
That man knew
òun ò gbin èpò, òun ò gbin irúgbìn búburú.
He didn't sow tares.
Ọ̀tá dẹ̀ wá, ó fún èpò sínú irúgbìn rẹ̀.
The enemies came and sowed tares amidst his wheat.
Bíbélì sọ fún wa nínú verse 25 yẹn wípé nígbà tí ènìyàn sùn, ó ti di dandan fún ènìyàn láti sùn.
The Bible told us in that verse 25 that while men slept, it is compulsory for every man to sleep.
Nígbà tó bá ṣiṣẹ́ tán látàárọ̀ títí di ọwọ́ ọ̀sán, tó bá máa di ìrọ̀lẹ́, ó dandan kí ènìyàn sùn.
After man at work in the day till afternoon, by evening, it is a must for such man to sleep.
Ṣùgbọ́n àwọn ẹni bí àwọn ọ̀tá, àwọn máa ń fi àkókò yẹn ṣiṣẹ́ ibi.
But these evil people, the enemies, they make use of this time for evil.
Ó ní ọ̀tá rẹ̀ wá, ó fún èpò sínú àlìkámà rẹ̀, ó sì bá tirẹ̀ lọ.
He says his enemy came and sowed tares among the wheat and went his way.
Ọlọ́run wá fún baálé ilé náà mọ̀ wípé
And God made the householder to know that the enemies had done this.
ó ní ọ̀tá ló ṣe èyí. Mo fẹ́ kó pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo.
I want to call the name of Jesus once.
Ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan ṣoṣo.
Holy Spirit, Lord, every work of the enemies in my body that have not allowed me to enjoy my life, Lord, as from today, Lord, put an end to the works of the enemy.
Olúwa, gbogbo iṣẹ́ ọ̀tá lára mi, èyí tí ò mú kí n gbádùn ayé mi, Olúwa, láti òní lọ, Olúwa, fi òpin sí iṣẹ́ ọ̀tá. Ẹ jẹ́ á fi tara gbàdúrà.
In the name of Jesus.
Bàbá mi o, Olúwa, gbogbo iṣẹ́ ọ̀tá lára mi, èyí tí ò jẹ́ kí n gbádùn ara mi, tí ò jẹ́ kí n gbádùn ayé mi, Olúwa, láti òní lọ, Olúwa, fi òpin sí.
My Father, every work of the enemy in my body that have not allowed me to enjoy my life, that have not allowed me to enjoy my life. Lord, as from today, put an end to it.
Olúwa, fi òpin sí.
Put an end to it.
Olúwa, fi òpin sí.
Put an end to it.
Olúwa, fi òpin sí.
Put an end to it.
Olúwa, fi òpin sí.
Put an end to it.
Àwọn gbogbo iṣẹ́ ọ̀tá, èyí tí ọ̀tá ti fi sínú ayé mi, tó fi sínú ìgbéyàwó mi, Olúwa, fi òpin sí.
Every work of the enemy the enemies have done in my life, in my marriage, Lord, put an end to it.
Ẹ̀mí mímọ́, fi òpin sí.
Holy Spirit, put an end to it.
Olúwa, fi òpin sí.
Holy Spirit, put an end to it.
Olúwa, fi òpin sí.
Lord, put an end to it.
Olúwa, fi òpin sí.
Lord, put an end to it.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Orí ọmọ tó ń dẹ ẹ láàmú yẹn, ọ̀tá ló ṣe èyí.
That child that is disturbing you, this is the work of the enemy.
Òrìṣẹ́ tó gbádùn yẹn, ọ̀tá ló ṣe èyí.
That your job that you are not enjoying, the enemies have done that.
Gbogbo àlàáfíà tó sọnù àgọ́ ara rẹ yẹn, ọ̀tá ló ṣe èyí.
That sound health that you lack is the work of the enemy.
Baálé ilé náà ni Ọlọ́run.
The householder is God.
Bíbélì sọ wípé ohun gbogbo tọ́lọ́run dá dáradára ni.
The Bible says everything that God made, they are wonderfully made.
Àwọn gbogbo tó wá wà nínú ayé rẹ, èyí tí ò múnú rẹ dùn yẹn, ọ̀tá ló ṣe èyí.
And everything in your life that is not making you to be happy, it is the work of the enemy.
Ẹ já sọ fún Ọlọ́run.
Let's tell it to God.
Olúwa, ohun gbogbo tó wà nínú ayé mi, èyí tí ìwọ Ọlọ́run alààyè ò fi síbẹ̀, tó fi ayé mi sínú ìkorò àti ìdààmú, Olúwa, bí mo ti wọnú oṣù kẹsàn-án yìí lọ, Olúwa, fà wọ́n tí gbòǹgbò tí gbòǹgbò.
Lord, everything in my life that the Lord did not put there, that have put my life into sorrow and trouble. Lord, as I go into this month of September, Lord, you will uproot them.
Ẹ jẹ́ á fi ìtara gbàdúrà.
Jesus.
Bàbá mi o, Olúwa, gbogbo iṣẹ́ ọ̀tá nínú ayé mi tó mú ayé mi dà mí láàmú,
My Father, every work of the enemy in my life that is Troubling my life.
Olúwa, bí mo ti wọnú oṣù kẹsàn-án yìí lọ.
As I go into the month of September, Lord, uproot them.
Olúwa, fà á tu tí gbòǹgbò tí gbòǹgbò. Olúwa, fà á tu tí gbòǹgbò tí gbòǹgbò.
Uproot them.
Nínú ayé àwọn ọmọ mi.
Life of my children.
Gbogbo iṣẹ́ ọ̀tá.
Every work of the enemy.
Olúwa, fà á tu.
Uproot them.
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 Gbogbo iṣẹ́ ọ̀tá lára mi.
Every work of the enemy in my body.
Gbogbo iṣẹ́ ọ̀tá lára àwọn ọmọ mi.
Every work of the enemy in my children.
Gbogbo iṣẹ́ ọ̀tá nínú ìgbéyàwó mi.
Every work of the enemy in my marriage.
Olúwa, fà á tu.
Lord, uproot them.
Gbogbo tí gbogbo.
Uproot them.
Olúwa, fà á tu.
Uproot them.
Gbogbo tí gbogbo.
Uproot them.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ já gbàdúrà, ẹ já sọ fún Ọlọ́run.
Let's pray and tell it to God.
Ó ní ìgbà tí ènìyàn sùn.
Say while men slept, let's tell it to God.
Ẹ já sọ fún Ọlọ́run. Àwọn iṣẹ́ ọ̀tá tó wọnú ayé mi.
Every work of the enemy that set into my life in the days of my ignorance.
Nígbà ìkíyèsára mi. Àwọn iṣẹ́ ọ̀tá tó wọnú ìgbéyàwó mi.
Every work of the enemy in my marriage, day of my carelessness.
Nígbà àìkíyèsára mi. Àwọn iṣẹ́ ọ̀tá tó wà nínú ayé àwọn ọmọ mi.
Every work of the enemy in the life of my children, in the day of my carelessness.
Ní ìgbà ìkíyèsára mi. Olúwa, bí mo ti ń wọnú oṣù kẹsàn-án yìí lọ.
Lord, as I go into the month of September, Holy Spirit will locate them and uproot them.
Ẹ̀mí mọ́ ṣàwárí rẹ̀. Ó yá, fà wọ́n tu tí gbogbo tí gbogbo. Ẹ jẹ́ á fi tara gbàdúrà.
Prayer in the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, gbogbo àwọn iṣẹ́ ọ̀tá tó wà nínú ayé mi.
Every work of the enemy in my life.
Ní ìgbà ìkíyèsára mi.
Day of my carelessness.
Nínú ayé àwọn ọmọ mi.
Day in the life of my children. In the day of my carelessness.
Nínú ìgbéyàwó mi.
In my marriage.
Ní ìgbà ìkíyèsára mi.
The day of my carelessness.
Olúwa, fà wọ́n tu tí gbogbo.
Lord, uproot them.
Olúwa, fà wọ́n tu gbogbo.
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 Uproot them.
Olúwa, fà wọ́n tu.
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 Uproot them.
Jésù Olúwa wa.
In Jesus' name we are prayed.
A lè tún túmọ̀ oorun sí ìgbà ìtura.
We can also interpret sleep to the day of comfort.
Ọ̀pọ̀lọpọ̀ wa, ní ìgbà tó bá yẹ ká gbàdúrà, ní ìgbà yẹn la máa rò pé ó yẹ ká sinmi.
A lot of us, when we ought to pray, as when we think we have to take our rest.
Àsìkò yìí ní ọ̀tá ń ṣiṣẹ́ jù.
These are the times that the enemies work.
Olúwa, ewu ìtura, ewu ìgbà ìtura tó wù mí lọ́wọ́lọ́wọ́ yìí.
Every danger of comfort that I'm facing right now.
Olúwa, fọwọ́ agbára rẹ gbà mí.
Lord, save me by your power.
Olúwa, fọwọ́ agbára rẹ fà mí jáde.
Lord, deliver me by your power.
Nínú ewu ìtura tó wù mí lọ́wọ́lọ́wọ́ yìí.
Danger of comfort zone that I'm facing right now.
Ó ní ìgbà tí ènìyàn sùn, à ń fi oorun ṣe ìtura ni.
Say, while men slept, We compare sleep to rest.
Àsìkò yẹn Àsìkò yẹn ní ọ̀tá wá.
This was when the enemy came.
Nígbà tá à ń sinmi yẹn, ṣe bá a ti gbàdúrà ní January?
While we are having our rest, We are prayed in the month of January.
Ṣe bá a ti ṣèṣọ́ òru ní February?
We had vigil in the month of February.
Ṣe bá a ti ṣe àwẹ̀ ní March?
We had fasting in the month of March.
Ó yẹ kí n sinmi ní April.
How to rest in the month of April.
Bíbélì wí pé nígbà tí ènìyàn sùn, nígbà tí ènìyàn ń sinmi, ọ̀tá rẹ̀ wá.
The word of the Lord says, while men slept, while men had rest, The enemy came.
Àwọn iṣẹ́ rere gbogbo tó ṣe láti January, February, March, ọ̀tá sì fi ìbànújẹ́ sínú rẹ̀.
Every good work he has done January, February, March, the enemy put sorrow there, and he went his way.
Ó sì bá tirẹ̀ lọ. Nígbà tí wọn náà máa jí ní oṣù May, ó bá wípé bó ṣe fílẹ̀ kọ́ ló ṣe bá.
By the time you wake up in the month of May, you notice that it was not the same way you left it.
Oṣù April, oṣù June náà, bákan náà ni kò kúrò níbẹ̀.
And in the month of June, it was the same as it is.
Ó wà ńbẹ̀ títí oṣù July.
It is like that in the month of July.
Ó dúró síbẹ̀ nínú oṣù August.
It's like that in the month of August.
Ó yá, pariwo ní ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù August yìí. Sọ pé Olúwa, ewu ìgbà ìtura tó wù mí ní àkókò yìí, Olúwa, bí mo ti wọnú oṣù kẹsàn-án yìí lọ, Olúwa, gbà jáde.
Shout in this last day of the month of August. Say, Lord, every danger of comfort zone I'm passing through right now, Lord, as I go into the month of September, push them out.
Ẹ jẹ́ fi tara gbàdúrà. Orúkọ Jésù.
In the name of Jesus, my Father,
Bàbá mi o, ewu ìgbà ìtura èyí tó wù mí ní àkókò yìí, Olúwa, mo ti wọnú oṣù September lọ, ó yá, gbà jáde nínú ayé mi, gbà jáde.
at this time, Lord, as I go into the month of September, push them out. My life, push them out.
Gbà jáde.
My life, push them out.
Ọkọ mi, gbà jáde.
Life of my husband, push them out.
Gbà jáde.
My children, push them out.
Níbi iṣẹ́ mi, gbà jáde.
My job, push them out.
Nínú òwò mi, gbà jáde.
My business, push them out.
Olúwa, gbà jáde.
Push them out.
Ewu ìgbà ìtura èyí tó ní ayé mi lára, èyí tó gba ìgbéyàwó mi lára, Olúwa, gbà jáde.
Danger of comfort that is troubling my life, that is afflicting my marriage. Lord, push it out.
Olúwa, má jẹ́ bá mi wọ oṣù
Let it not go with me to the month of September.
Oṣù kẹsàn-án yìí.
Let it not go with me to the month of September.
Kẹsàn-án yìí.
Let it not go with me to the month of September. Lord, push them out.
Olúwa, gbà jáde.
Push them out.
Olúwa, gbà jáde.
Push them out, Lord.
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 Olúwa, gbà jáde.
Push them out.
Olúwa, gbà jáde.
Push them out.
Olúwa, gbà jáde.
Push them out.
Jésù.
Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run.
Let's tell it to God.
Olúwa, gbogbo iṣẹ́ ọ̀tá tó pinnu láti farahàn nínú oṣù kẹsàn-án fún inú ayé mi.
Lord, every work of the enemy that is planning to reveal itself in the month of September in my life.
Gbogbo iṣẹ́ ọ̀tá tó pinnu láti farahàn nínú ayé mi nínú oṣù kẹsàn-án yìí.
Every work of the enemy that is intending to reveal itself in my life in the month of September.
Olúwa, pẹ̀lú agbára tó fi ń jẹ́ Ọlọ́run.
Lord, by the power that make you God.
Ó yá gbá wọlẹ̀ pátápátá.
Lord, you will destroy them totally.
Àwọn iṣẹ́ ọ̀tá tó pinnu láti farahàn nínú oṣù kẹsàn-án nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi, nínú ayé ọkọ mi, nínú iṣẹ́ mi.
Every work of the enemy that intend to reveal themselves in the month of September in my life, my children, my husband, at my workplace.
Olúwa, kò lágbára tó fi ń jẹ́ Ọlọ́run.
Lord, by your power, Destroy them totally.
Ó yá gbá wọlẹ̀ pátápátá. Ẹ jẹ́ fi ìtara gbàdúrà.
Pray in the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus, my Father.
Bàbá mi Olúwa, gbogbo iṣẹ́ ọ̀tá èyí tó pinnu láti farahàn lóṣù kẹsàn-án yìí.
Lord, every work of the enemy Intending to reveal themselves in the month of September. Lord, destroy them totally.
Olúwa gbá wọlé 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 Jésù Olúwa wa.
Destroy them totally. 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 In Jesus' name we are prayed.
Kò sí bí ènìyàn ṣe fẹ́ sùn tí ò ní para mọ́.
There is no way man will sleep and will not cover himself.
Àwọn Yorùbá gbàgbọ́ pé bíkú ilé ò pani, tòde ò lè pani.
People believe that if you don't die at home, you cannot die outside.
Àwọn Yorùbá gbàgbọ́ wípé ẹ̀kúlé lọ̀tá wà, ilé laṣeni ń gbé.
People believe that your enemies, they are in your household.
Ìtumọ̀ rẹ̀ ni wípé ọ̀tá ló wá ọ̀tá tó fún èpò sínú àlìkámà yẹn.
It means that that enemy that sowed tare in the midst of that wheat, they are within your household.
Ọ̀tá inú ilé ni. Olúwa, gbogbo àwọn ọ̀tá tó yí mi ká, tó fojú jọ ọ̀rẹ́ sí mi.
Lord, every enemy surrounding me that look like my friend.
Olúwa, bí mo ti ń wọnú oṣù kẹsàn-án lọ, Olúwa, fi iná pín wa níyà.
Lord, as I proceed into the month of September, Lord, separate us by fire.
Ẹ jẹ́ fi tara gbàdúrà.
Prayer in the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, gbogbo ọ̀tá tó yí mi ká, tó ṣe bí ọ̀rẹ́ sí mi.
Every enemy surrounding me, that looks like my friend.
Olúwa, mo ti ń wọnú oṣù kẹsàn-án yìí lọ. Olúwa, fi iná pín wa níyà.
Lord, separate us by your fire.
Olúwa, fi iná pín wa níyà.
Separate us with your fire.
Olúwa, fi iná pín wa níyà.
Separate us with your fire.
Olúwa, fi iná pín wa níyà.
Separate us with your fire.
Olúwa, fi iná pín wa níyà.
Separate us with your fire.
Àwọn ọ̀tá tó ṣe bí ọ̀rẹ́ sí mi, tó fún èpò sínú àlìkámà mi.
Every enemy that resemble my friend, That sowed tare in my wheat.
Olúwa, pín wa níyà.
Lord, separate us.
Olúwa, fi iná pín wa níyà.
Separate us by fire.
Olúwa, fi iná pín wa níyà.
Separate us by fire.
Olúwa, fi iná pín wa níyà.
Separate us by fire.
Olúwa, fi iná pín wa níyà.
Separate us by fire.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Àbí àdúrà yẹn ò yé wa ni?
Maybe you don't have the understanding of that prayer.
Kò ṣeé ṣe kéèyàn fẹ́ sùn
It is impossible for a man to sleep and not cover himself.
kó má para mọ́ díẹ̀. Téèyàn bá ṣiṣẹ́ lọ, kí ó tó sùn, á ṣàtilẹ̀kùn.
By the time a man works, before he sleeps, he will close his door.
Bí ò bá tilẹ̀kùn, kò ṣáàdẹ̀ ní gbogbo fi gbogbo ẹ̀ yamayama sílẹ̀.
If he did not close the door, he will not just scatter everything.
Ẹni tó lè wọnú ilé èèyàn kò ń ṣe ará ìta.
A man that will enter into a man's house is not an outsider.
Ẹni tí ò bá mọ bí èèyàn ṣe gbin nǹkan rẹ̀, kò ní mọ ibi tó máa fi nǹkan búburú sí.
If somebody did not know how you plant your things, he will not know where to plant evil.
Mo fẹ́ ká tún àdúrà yẹn gbà.
I want us to pray that prayer again.
Olúwa, gbogbo àwọn tó yí mi ká,
Lord, everyone surrounding me
tó jẹ́ tó dúró bí ọ̀tá tó dúró bí ọ̀rẹ́ ṣùgbọ́n ọ̀tá ni wọ́n,
that looks like my friend, but they are my enemy,
tó ń ba iṣẹ́ ọwọ́ mi jẹ́, tó sì ń kí mi pẹ̀lẹ́.
Destroying the works of my hands and at the same time pitying me.
Olúwa, bí mo ti ń wọnú oṣù kẹsàn-án yìí lọ, Olúwa, finá pín wọn níyà.
Lord, as I proceed into the month of September, Lord, separate us by fire.
Ó jẹ́ kí n pèsè ọkàn rẹ sílẹ̀.
Let me prepare your mind.
Àwọn kan máa bá rìnrìn àjò lóṣù tó oṣù kẹsàn-án yìí.
Some people will journey with you in this month of September.
O ò ní mọ̀ pé wọn ọ máa fúnra wọn yẹra fún ẹni.
They will depart themselves from you totally.
Wàá máa wò pé kí ló fà á.
You will look at it, how come?
Má tún fún ara ẹ̀ pa pé wọ́n padà wọlé o.
Don't invite them again by yourself.
Àwọn kan wà, Ọlọ́run máa fúnra wọn ó fúnra rẹ̀ pín yín níyà.
There are some people God will by Himself separate you.
Ọlọ́run máa torí àdúrà tó gbà láṣálẹ́ yìí.
Because of this prayer you have prayed this night.
Àwọn kan máa torí àdúrà yẹn máa sún sẹ́yìn fún ọ.
Some people will separate themselves from you.
Àwọn kan máa torí rẹ kókò ládùúgbò.
Some people will leave your neighborhood.
Àwọn kan máa torí rẹ padà lọ sí ìlú.
Some people will go back to their village.
Nítorí pé o gbàdúrà yìí láṣálẹ́ yìí.
Because you have prayed this night.
Mo fẹ́ kó o fi tara gbàdúrà yẹn.
I want you to pray that prayer zealously.
Àwọn kan máa dá nǹkan rẹ padà fún ọ.
People will restore back to you what belongs to you.
Mo fẹ́ kó o fi tara gbàdúrà yẹn.
I want you to pray that prayer zealously.
Olúwa, gbogbo ọ̀tá tó yí mi ká,
Lord, every enemy that surround me, that looks like my friend, Lord, as I proceed into the month of September, Lord, separate us by fire.
tó ń ṣe bí ọ̀rẹ́ sí mi. Olúwa, bí mo ti ń wọnú oṣù kẹsàn-án yìí lọ, Olúwa, fi iná pín wa níyà. Olúwa, má jẹ́ wọ́n bá mi wọnú oṣù kẹsàn-án yìí.
Let them not get to the month of September with me.
Ó yá, fi tara gbàdúrà. Bàbá mi o.
My Father.
Olúwa, bí mo ti wọnú oṣù kẹsàn-án Olúwa, fi iná pín wa níyà.
Separate us by fire.
Olúwa, gbogbo Ilẹ̀kùn tí mo ṣí sílẹ̀ fún ọ̀tá
Lord, every door I've opened for the enemy
tí wọ́n ń gbà láti jà mí lógun.
that are using to afflict me.
Olúwa ti ilẹ̀kùn náà.
Lord, shut the door.
Àwọn ilẹ̀kùn tí ọ̀tá ń bá wọnú ayé. Mo wá sọ lórí pé mo sanra, mo máa ń lọ wájú.
I was looking at because I'm big, I was going at the front.
Ẹni tó mú kí kọ́kọ́rọ́ dání wà lẹ́yìn mi.
The person holding the key was behind.
Mo wá ń fira mi ṣe yẹ̀yẹ́.
I was now making jest of myself.
Mo ní fìrìgbọ̀n òṣìlẹ̀kùn bá mú kọ́kọ́rọ́ o.
I said, it is not how big that you are. Please give me Because if the person did not give me the key,
Nítorí pé dẹ́ni yẹn ò bá fún mi ní kọ́kọ́rọ́. Mo kàn máa fìrìgbọ̀n débẹ̀ náà ni mi ò lè tilẹ̀kùn.
I will just get there. I will not be able to open the door.
Bẹ́ẹ̀ náà ló ṣe rí.
So it is.
Ẹni tí ò bá ní kọ́kọ́rọ́ ò lè wọlé.
Anyone that does not have the key can never come in.
Ẹni tí ò bá màṣírí ẹ̀ ò lè fogun jà ọ́.
Anyone that does not know your secret cannot afflict you.
Mo fẹ́ kó fi tara gbàdúrà yìí.
I want you to pray that prayer zealously.
Gbogbo ilẹ̀kùn tí mo ẹni tí ò sọ̀rọ̀ ọ̀rọ̀ ara rẹ fún ò lè fogun jà ọ́.
Anyone do not tell anything about yourself can never afflict you.
Gbogbo ilẹ̀kùn tí mo ṣí sílẹ̀ fún ọ̀tá,
Every door that I have opened for the enemies,
èyí tí ọ̀tá fi ń jà mí lógun, bí mo ti ń wọnú oṣù kẹsàn-án yìí lọ, Olúwa ti ilẹ̀kùn náà pa.
that they are making them to afflict me. Lord, as I go into the month of September, Lord, shut the door.
Mo fẹ́ kó gbàdúrà yẹn dáadáa o.
I want to pray that prayer very well.
Ṣẹ̀wẹ̀lẹ̀ kọrin kan, ó ní ogun tó ń bá mi tì tí mo fi àìmọ̀kan mi tú, iná Ọlọ́run ó bá mi tì í láti pa. Àwọn ogun kan, àwọn ogun Ọlọ́run ti bá ọ dè.
There are some battles that the Lord has bind for you.
Ó fi ọ̀rọ̀ ẹnu rẹ tú.
By the words of your mouth, you lose those battles.
Nítorí pé o mọ̀ pé ọ̀tá yẹn ló ń jà ọ́ lógun.
Because you know it's those enemies that are afflicting
Àwọn ilẹ̀kùn wà tí Ọlọ́run ti bá ọ Jésù, a ó tì ní àtìpa. Olúwa, gbogbo ilẹ̀kùn tí mo ṣí sílẹ̀, èyí tí ọ̀tá gbà wọlé láti jà mí lógun, Olúwa, láti òní lọ, Olúwa, tì í láti pa.
Every door that I have opened, that serve as an entrance for the enemies
Ó yá, fi tara gbàdúrà.
In the name of Jesus.
Bàbá mi o, gbogbo ilẹ̀kùn tí mo ṣí sílẹ̀ fún ọ̀tá láti jà mí lógun, Olúwa, tì pa.
My Father. Every door that I have opened for the enemies to afflict me. Lord, shut
Olúwa, tì pa. Láti òní lọ, tì pa. Olúwa, tì pa. Olúwa, tì pa. Olúwa, tì pa. Olúwa, tì pa. Jésù Olúwa wa.
In Jesus' name we are prayed.
Àtèmi àti àwọn tó bá ṣàmín yìí
For I and those that people will say amen three times.
ní ìgbà mẹ́ta, gbogbo iṣẹ́ ọ̀tá láyé wa láti òní lọ, òpin dé bá wọn.
Every work of the enemies in our life, As of today, And end come to them.
Lórúkọ Jésù.
Ẹ jẹ́ ká máa juwọ́ wa sí Ọlọ́run. Jẹ́ ká máa sọ wípé Olúwa ò ṣé o. Olúwa ò ṣé o torí pé ó ti jẹ́ ká rí oṣù kẹsàn-án láyọ̀ àti àlàáfíà.
Olúwa ò ṣé o.
Olúwa ò ṣé.
Olúwa ò ṣé.
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ bá dé. A dúpẹ́ o Jésù fún bí tẹ́ mú wa lọ. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ bá dé. A dúpẹ́ o Jésù.
À ń tẹ̀síwájú nígbà tá ó kọrin látinú ìwé orin wa.
We progress now as we sing from our hymn now.
Hymn 794.
Hymn 794.
Nínú ìwé The African Church Hymn Book.
From the African Church Hymn Book.
Ọkàn mi yan ọba ọ̀run.
My heart
Mú ọrẹ wá sọ́dọ̀ rẹ̀.
Ọrẹ wá sọ́dọ̀ rẹ̀. Wọ́n táwọn sàn Kàlàbà. Olúwa ni Olúwa. Ọba ìfẹ́. Yìí fún àánú tó ti fi hàn. Bàbá bàbá wa nìkan sí. Ní ọkàn náà ní títí. Ó lára láti Olúwa ni Olúwa. Bí bàbá ni ó ń tọ́jú wa. Ó sì mọ ìlera wa. Ó sì mọ àìlera wa. Gbé wa lápá. Lọ́wọ́ ọ̀tá. Olúwa ni Olúwa. Àánú rẹ̀ yìí. À ń gba bí ìtànná ewéko. Afẹ́fẹ́ tó sì àti àwà. Ọlọ́run bàbá Olúwa ni Olúwa. Ọba.
Eternal Rock of Ages.
Ìwọ tí í ṣe ibi ìsádi wa.
Who is our place of refuge.
Ọlọ́run tó ti ń ṣọ́ wa láti January wá.
The God who has been watching over us from January.
Ó pa wá mọ́ àtúrí òpin oṣù kẹjọ láyọ̀.
He preserved us till the month of August.
Tilétilé wa, tẹbí tará wa la mú ọpẹ́ wá.
With our entire household and family, we have come with thanksgiving.
Jésù ọmọ Ọlọ́run, ẹ tẹ́wọ́ gba ọpẹ́ wa.
Jesus, the Son of God, accept our thanks.
Ojú wa tún rí oṣù tuntun, oṣù kẹsàn-án yìí.
For seeing this new month, the month of September.
Àánú la rí gbà o.
It is mercy we have obtained.
Kì í ṣe nípa ti iṣẹ́.
It's not of works, lest any man should boast.
Ó ní kẹ́nikẹ́ni má ṣe ṣògo. A dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ààbò rẹ, ìdásí, ìpamọ́ àti ìpèsè.
Return all the glory back to you for your protection, for your preservation, for keeping us, and for provision.
Ẹ tún mú wa rí oṣù kẹsàn-án láyọ̀.
Caused us to see the month of September.
Jésù Olùgbàlà, gba ọpẹ́ wa.
Jesus the Savior, accept
Bí a ti ń lọ nínú àdúrà sọtẹ́lẹ̀ oṣù kẹsàn-án.
Your hands to the King of Kings.
Ọba bí rẹ̀ kò má sí. Ọba bí rẹ̀ kò má sí. Nínú gbogbo àgbáyé, kò sọ́ba tó dàbí rẹ̀. Nínú gbogbo àgbáyé, kò sọ́ba tó dàbí rẹ̀. Ọba bí rẹ̀ kò má sí rárá. Ọba bí rẹ̀ kò má sí láyé o. Ọba bí rẹ̀ kò má sí. Nínú gbogbo àgbáyé, kò sọ́ba tó dàbí rẹ̀. Nínú gbogbo àgbáyé, kò sọ́ba tó dàbí rẹ̀. Ọba bí rẹ̀ kò má sí. Àwọn ọmọ rẹ̀ gbórúkọ rẹ̀ ga o. Agbórúkọ rẹ̀ ga o. Agbórúkọ rẹ̀ ga o. Àtúngbórúkọ rẹ̀ ga o. Àwọn ọmọ rẹ̀ gbórúkọ rẹ̀ ga o. Agbórúkọ rẹ̀ ga o. Agbórúkọ rẹ̀ ga o. Agbórúkọ rẹ̀ ga o. Àwọn ọkùnrin gbórúkọ rẹ̀ ga o. Agbórúkọ rẹ̀ ga o. Agbórúkọ rẹ̀ ga o. Agbórúkọ rẹ̀ ga o. Àwọn obìnrin gbórúkọ rẹ̀ ga o. Wọ́n gbórúkọ rẹ̀ ga o. Wọ́n gbórúkọ rẹ̀ ga o. Wọ́n gbórúkọ rẹ̀ ga o. Àwọn ọmọ rẹ̀ gbórúkọ rẹ̀ ga o. Agbórúkọ rẹ̀ ga o. Agbórúkọ rẹ̀ ga o. Agbórúkọ rẹ̀ ga o. Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kẹjọ kọjá lọ o bí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Olúwa, mo yìn
Wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanksgiving be accepted.
À ń lọ gbàdúrà.
We are launching into prayers.
Ẹ jẹ́ ká lọ yẹ ọ̀rọ̀ Ọlọ́run wò.
Let us check the scripture.
A ó yẹ ọ̀rọ̀ mẹ́ta wò, a ó sì lọ gbàdúrà.
Examine three scriptures before
Ohun tí a fún mi láti pe oṣù yìí náà ni oṣù ìkórè mi.
What I've been given for this month. It is my month of harvest.
Sọ bẹ́ẹ̀ sí ara rẹ, oṣù ìkórè mi.
The month of my harvest.
September, my month of harvest.
Oṣù kẹsàn-án, oṣù ìkórè mi.
Ó wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí láàárọ̀ yìí.
You are under this ministration this morning.
Ó yẹ kí àwọn ìyanu kan ti farahàn, kò tí ì farahàn.
You ought to have seen the manifestations of certain miracles and you are yet to see them.
A rán mi sí ọ láti sọ fún ọ pé oṣù yìí gan-an ni oṣù ìkórè rẹ.
I've been sent to tell you that this very month is your month of harvest.
Wọ́n tiẹ̀ ti ń gbé àwọn èèyàn lórí sókè níbi tó ti ń ṣiṣẹ́.
And people are being elevated where you work,
Ṣùgbọ́n kò tí ì yí kàn.
but it hasn't gotten to your
Mo sọ sí ayé rẹ pé lóṣù yìí gan-an, a ó gbé orí rẹ sókè.
I speak to you that this very month you shall be elevated.
Torí pé èyí ni oṣù ìkórè rẹ.
Because this is your month of harvest.
Ǹjẹ́ o tiẹ̀ ti fúrúgbìn àdúrà láti ìbẹ̀rẹ̀ ọdún yìí?
Have you sown seeds of prayers from the beginning of the year?
O ti fúrúgbìn àwẹ̀.
Have you sown your fasting?
O ti fúrúgbìn ìṣọ́ òru.
Have you sown several vigils?
O ti fúrúgbìn ọrẹ.
Have you sown your offering, your tithes, and alms given?
Ìdá mẹ́wàá àti ìpínfúnni. O ti nawọ́ sí iṣẹ́ Olúwa.
You have supported kingdom projects.
O ti nawọ́ sí àwọn ìránṣẹ́ Ọlọ́run.
You have helped the ministers.
O ti nawọ́ sí àwọn aláìní.
You have blessed the less privileged.
Ṣùgbọ́n ó dàbẹ́ ní pé ìyanu ò tí ì farahàn.
But it looks as though the miracles are yet to be manifested.
Ìwọ la rán mi sí oṣù kẹsàn-án yìí, oṣù ìkórè rẹ ni.
I've been sent to you this month is your month of harvest.
Ṣàmì dáadáa, oṣù ìkórè rẹ ni.
Say better amen. It is your month of harvest.
Ohun gbogbo tó o ti ń wojú Ọlọ́run fún tí ò tí ì ṣe, lóṣù yìí gan-an yóò ṣe àṣepé iṣẹ́ rẹ̀.
You've been trusting God for that is to do in this very month. He shall perfect it.
Ẹ já lọ wo ọ̀rọ̀ Ọlọ́run.
Let us examine the scriptures.
Isaiah 62 verse 8.
Ìwé Isaiah orí kejìléní ọgọ́ta ẹsẹ̀ kẹjọ.
Ọ̀rọ̀ Ọlọ́run àkọ́kọ́ tá ó wò nìyẹn.
That is going to be the first scripture.
A ó sì wo méjì sí, a ó lọ gbàdúrà.
We are going to check two more before we launch into prayers.
Olúwa ti fi apá ọ̀tún rẹ̀.
Isaiah 62 verse 8 wípé,
Olúwa ti fi apá ọ̀tún rẹ̀
Isaiah verse says,
Olúwa ti fi apá ọ̀tún rẹ̀
àti apá agbára rẹ̀ búra.
àti apá agbára rẹ̀ búra.
Lóòótọ́ èmi kì yóò fi
Lóòótọ́ èmi kì yóò fi ọkà rẹ ṣe oúnjẹ fún àwọn ọ̀tá rẹ mọ́. Mo rò pé ó máa ṣàmì.
I thought you were going to say amen.
Ó ní lóòótọ́ èmi kì yóò fi ọkà rẹ ṣe oúnjẹ fún àwọn ọ̀tá rẹ mọ́.
Said, surely I will not give your corn to your enemies again.
Yes.
Bẹ́ẹ̀ ni àwọn ọmọ àjèjì kì yóò mu ọtí wáìnì rẹ̀.
Bẹ́ẹ̀ ni àwọn ọmọ àjèjì kì yóò mu ọtí wáìnì rẹ, èyí tí ìwọ ti ṣiṣẹ́ fún.
Strangers take your drink. Thou art labored.
Ó dàbẹ́ ní pé o ti ń ṣiṣẹ́, ẹlòmíì ló ń kórè.
It looks as if you've been laboring, others have been harvesting.
Ó dàbẹ́ ní pé níbi tó ti ń ṣiṣẹ́, ìwọ ló ń ṣiṣẹ́, ọ̀gá rẹ ló ń gba èrè rẹ̀.
It looks as if you are the one working, but your boss is the one taking the reward.
Ó tiẹ̀ dàbẹ́ ní pé wọn ò mọṣẹ́ náà tó ń ṣe fún ọ.
It looks as if they don't even know the work. They don't recommend you.
Àbó tiẹ̀ wò láti ìbẹ̀rẹ̀ ọdún ìlàálàá rẹ̀, ó dàbẹ́ ní pé kò mú ìkórè wá.
But they do. It looks as if all your effort is not resulting to any form of harvest.
Olúwa ti fi apá ọ̀tún rẹ̀ búra ní oṣù kẹsàn-án yìí
The Lord has sworn by his right hand and by his hand of strength.
àti apá agbára rẹ̀ búra. Kò ní fi ìkórè rẹ̀ ṣe oúnjẹ fún ẹlòmíì mọ́.
He will not give your harvest as corn to others again.
Àwọn àlejò kì yóò gba ẹ̀tọ́ rẹ mọ́.
And strangers shall not take your benefit again.
Ìwọ tó ṣiṣẹ́, ìwọ ló jèrè iṣẹ́ yẹn.
You that has shall live, shall receive the reward.
Irú àmì wo ló ń ṣe?
What kind of amen is that?
Ó ti gbàgbé pé àdúrà àsọtẹ́lẹ̀ la wà.
You have forgotten that this is prophetic prayer.
Mo ní ohun tó o ṣiṣẹ́ fún, ìwọ ló jèrè rẹ̀.
I said that which you have labored for, you shall receive the reward.
Ohun gbogbo tó o ti ṣe làálàá lé lórí
Everything you have struggled because
lóṣù kẹsàn-án yìí, ó máa mú èrè wá fún ọ.
in this month of September, it shall bring bumper harvest to you.
Ẹ jẹ́ ká lọ wo ọ̀rọ̀ Ọlọ́run kejì.
Let us check the second scripture.
John chapter 4 verse 35.
Ìwé Jòhánù orí kẹrin ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n.
À ń ṣiṣẹ́ lórí àkọlé tí mo pè ní oṣù ìkórè mi.
We are ministering on what My month of harvest.
John 4:35.
Ìwé Jòhánù orí
Ó kà báyìí pé, ẹ̀yin kò wá wí pé
Ẹ̀yin kò ha wí pé ó kù oṣù 4,
ó kù oṣù 4,
ìkórè yóò sì dé?
Ìkórè yóò sì dé.
Wò ó, mo wí fún yín, ẹ gbé ojú yín sókè, kí ẹ sì wo oko, nítorí tí wọ́n ti funfun fún ìkórè náà.
Wò ó, mo wí fún yín, ẹ gbé ojú yín sókè, kí ẹ sì wo oko, Torí wọ́n ti funfun fún ìkórè náà. Say not ye There are yet 4 months and then cometh harvest.
Ẹ̀yin kò wá wípé ó kù oṣù 4 ìkórè yóò sì dé.
Are you now calculating?
Ǹjẹ́ ìwọ gan tilẹ̀ ń ṣe ìṣirò?
I have labored from the beginning of this year
Mo ti làkàkà láti ìbẹ̀rẹ̀ ọdún yìí.
and this year has gone by.
Ó sì dàbí wípé ọdún yìí ti ń parí lọ.
We have 4 months left.
Ó kù oṣù 4 péré.
I don't think I can make it again.
Àwọn ò tilẹ̀ rò wípé mo sì lè ṣe rere o.
Are you saying it is 4 months left
Ǹjẹ́ ìwọ ń wípé oṣù 4 péré ló kù fún ọ?
and you are believing there is nothing in this year again?
Ó sì wá gbàgbọ́ wípé kò sóhun kankan fún ọmọ nínú ọdún yìí.
Bíbélì sọ pé wò ó, gbójú sókè.
The Bible says, Lo, Look up,
Ó ní nítorí wọ́n funfun fún ìkórè náà.
For they are white already to harvest.
Ó ní ẹ̀yin kò wá wí pé ó kù oṣù 4, ìkórè yóò sì dé.
It says, and as thou not said, it remained 4 months, and the harvest cometh.
Ṣé gbólóhùn tí wọn náà ń sọ nìyẹn?
Has this been your own statement as well?
Ọdún yìí mà ti lọ.
That this year is over.
Oṣù 4 ló mà kù.
We have just 4 months left.
Láàárín àwọn oṣù 4 yẹn, ó máa kórè tiẹ̀.
Within these 4 months, you too will receive your harvest.
Láàárín àwọn oṣù 4 tó kù yìí, ìwọ náà á sọ̀rọ̀ ẹ̀rí.
Within the 4 months left, you too will testify.
Láàárín àwọn oṣù 4 tó kù yìí, ibi tí ìkórè rẹ wà, ẹsẹ̀ rẹ á gbé ọ lọ síbẹ̀.
Within these 4 months, where your harvest is, Your legs will take you there.
Ó ní mo wí fún yín, ìyẹn àwọn tó ń wí pé ọdún yìí ti lọ.
So I say unto you, it means those that are saying yes.
Ó ní ẹ gbé ojú yín sókè kí ẹ sì wo oko nítorí tí wọ́n ti funfun fún ìkórè náà.
It says, look up unto the field, they are white already to harvest.
Ìkórè rẹ máa tẹ̀ ọ́ lọ́wọ́.
You shall receive your harvest.
Ìkórè rẹ á tẹ̀ ọ́ lọ́wọ́.
You shall receive your harvest.
Ẹ já wo ọ̀rọ̀ Ọlọ́run kẹta kí a tó lọ gbàdúrà.
Let's take a look at the third scripture.
John chapter 4 yẹn náà ni verse 38.
And that's the book of John 4 and verse 38.
Mo rán yín lọ kórè
Mo rán yín lọ ìkórè ohun tí ẹ kò ṣiṣẹ́ lé lórí.
ohun tí ẹ kò ṣiṣẹ́ lé lórí.
Wherein ye bestowed no labor.
Àwọn ẹlòmíràn ti ṣiṣẹ́.
Àwọn ẹlòmíràn ti ṣiṣẹ́.
Other men labored.
Ẹ̀yin sì wọnú iṣẹ́ wọn lọ.
Ẹ̀yin sì wọ inú iṣẹ́ wọn lọ.
Entered into their labor.
Ẹ̀yin sì wọnú iṣẹ́ wọn lọ.
And ye enter into their labors.
Ó ní mo rán yín
It says, I sent you
lọ ìkórè ohun tí ẹ kò ṣiṣẹ́ fún.
to reap that whereon ye bestowed no labor.
Lóṣù kẹsàn-án yìí, níbi tó ò ṣiṣẹ́ sí, ó máa kórè níbẹ̀.
In this month of September, where you did not labor, you shall receive bumper harvest from there.
Irú àmì wo ló ṣe? Ó máa kórè níbẹ̀.
I say you shall receive bumper harvest from there.
Àwọn tó ò mọ̀ rí, wọ́n á nawọ́ ire sí ọ.
Those you don't know shall stretch for the hand of goodness to you.
Gbogbo ẹ̀yin tẹ́ bá ń retí ìkórè lọ́wọ́ Ọlọ́run,
For as many of you expecting harvest from the Lord, you should be expecting good things from Him in this month.
ẹ̀yin tẹ́ ń retí ire lọ́wọ́ rẹ̀ lóṣù yìí, mo fẹ́ ká jọ lọ gbàdúrà.
I want us to pray together.
Kò ní fi ṣe àwọn nǹkan tó ti là kọjá láti àwọn oṣù 8 sẹ́yìn.
It doesn't matter what you have been through for the past 8 months.
A ti dé oṣù rẹ gan.
We are in your own month.
Oṣù ìkórè rẹ.
The month of your harvest.
Oṣù tí wọn náà máa dáná ọpẹ́.
The month you too will celebrate.
Oṣù tán máa bá ọ yọ̀ fún ayọ̀.
The month people will celebrate with you for joy.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o.
And so shall it be.
Jésù Olúwa wa.
Jesus' mighty name.
Àmín, àmín lórúkọ Jésù.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus Christ.
Wà ní bàbá mi o.
Say, my Father, I thank you
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àwọn iṣẹ́ ìyanu tó ti ṣe nínú ayé mi láti oṣù 8 sẹ́yìn, fún iṣẹ́ ìyanu tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ àtèyí tó tún ṣe nínú oṣù kẹsàn-án yìí.
for the miraculous deeds you've done in my life for the past 8 months, for the current miracle you are doing, and that which you are going to do this month.
Ó yá, gbàdúrà ọpẹ́. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father, I thank you
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àwọn ìyanu tẹ́ ẹ ti ṣe nínú ayé mi láti àwọn oṣù 8 sẹ́yìn, fáwọn ìyanu tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́, fáwọn ìyanu tẹ́ ó tún ṣe nínú oṣù kẹsàn-án yìí.
for the miracles you've done in my life from the past 4 for the miracles you are currently doing, for the miracles that you will do in this month.
Olúwa, gba ọpẹ́ mi fún ààbò, fún ìpamọ́, fún ìrànlọ́wọ́ rẹ tí mo rí gbà.
Lord, accept my thanks for protection, preservation, for your assistance which I received.
Olúwa ò ṣé o.
Thank you, Lord.
Olúwa ò ṣé o.
Thank you, Lord.
Olúwa ò ṣé o.
Thank you, Lord.
Gbọ́ àdúrà.
Your prayers.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Pé Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, I thank you
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé títí di sísìnyí, o ò jẹ́ kí wọ́n pa orúkọ mi rẹ́ kúrò nínú ìwé àwọn alààyè.
because to this very moment, you did not allow my name to be erased the record of the living.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
Father,
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí.
I thank you
Torí pé títí di ìsinsìnyí, o ò jẹ́ kán pa orúkọ mi rẹ́ kúrò nínú ìwé àwọn alààyè. O ò jẹ́ kí wọ́n pa orúkọ àwọn ọmọ mi rẹ́ kúrò nínú ìwé àwọn alààyè. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Kìkì àwọn tí Olúwa bá pamọ́ ló bọ́ lọ́wọ́ ewu. Ọlọ́run, ó ṣe é, ó kó mi yọ lọ́wọ́ ewu oṣù kẹjọ. O ò jẹ́ kí ewu oṣù kẹjọ, o ò jẹ́ kó mú ẹ̀mí mi lọ. Ó pa mí mọ́, ó pa àwọn ọmọ mọ́, ó pa aya mi mọ́. Olúwa, ó ṣe é, o ò jẹ́ kí wọ́n pa orúkọ mi rẹ́ kúrò nínú ìwé àwọn alààyè.
For not allowing my name to be erased
Ògo ní fún orúkọ rẹ.
Glory be to your name.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ sọ fún Ọlọ́run àwọn ẹ̀ṣẹ̀ tó bá mi wọnú àdúrà yìí
Tell to God every sins that come into
tó lè da ìrìn àjò oṣù kẹsàn-án rú mọ́ mi lọ́wọ́.
that can scatter the journey of this month of September.
Mo jẹ́wọ́ wọn lónìí.
I confess them today.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Kó o pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Cleanse my sins.
Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, àwọn ẹ̀ṣẹ̀ tó bá mi wọnú àdúrà yìí tó lè da ìrìn àjò oṣù kẹsàn-án rú mọ́ mi lọ́wọ́.
Every sin that followed me that can scatter the journey of this month of September.
Olúwa, dáríjì mi.
Oh Lord, forgive me.
Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Mo jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ náà.
I confess my sins.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Kó o pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
And cleanse my sins.
Dáríjì mi. Kó o pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we are praying.
Agbàgbé ọ̀rọ̀ Olúwa sọ pé ó ní Olúwa ti fi apá ọ̀tún rẹ̀ àti apá agbára rẹ̀ búra.
Do not forget the word of God says, the Lord has sworn righteousness.
Lóòótọ́, èmi kì yóò fi ọkà rẹ ṣe oúnjẹ fún àwọn ọ̀tá rẹ mọ́.
Surely, I will not give your corn meat unto your enemies.
Ìyẹn ni pé o ní Olúwa tó ń gbọ́ àdúrà.
It means you have a God that answers prayers.
Ọlọ́run yẹn ni mo fẹ́ kó o fi ṣáájú ìrìn àjò rẹ lóṣù kẹsàn-án yìí.
I want you to put that God before. Journey this month of September.
Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Say, my Father, once again.
Wàá ní, bàbá mi o, Olúwa, mo fi ọ́ ṣáájú ìrìn àjò mi ní oṣù kẹsàn-án yìí.
Say, my Father, Lord, I set you ahead of my journey in this month of September.
Olúwa, máa ṣáájú mi lọ.
Oh Lord, go ahead of me.
Olúwa, pa ọ̀nà mọ́ fún mi.
Lord, preserve the way for me.
Má jẹ́ ń bọ́ sọ́wọ́ ewu ayé. Fàánú mú mi la oṣù yìí já.
Make me cross through this
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, mo fi ọ́ ṣáájú ìrìn àjò mi ní oṣù kẹsàn-án yìí. Olúwa, máa tọ́ ìṣiṣẹ́ mi. Má jẹ́ ń ṣubú sọ́wọ́ ọ̀tá. Fi àánú mú mi la oṣù yìí já. Gbàdúrà yìí dáadáa. Olúwa, mo fi ọ́ ṣáájú ìrìn àjò mi nínú oṣù kẹsàn-án yìí. Máa tọ́ ìṣiṣẹ́ mi. Má jẹ́ ń ṣubú sọ́wọ́ ọ̀tá. Má jẹ́ ń ṣubú sínú ogun. Olúwa, máa tọ́ ìṣiṣẹ́ mi. Máa tọ́ ìṣiṣẹ́ mi. Má jẹ́ ń ṣubú sọ́wọ́ òkùnkùn. Má jẹ́ ń ṣubú sọ́wọ́ àwọn tí ń ṣọ́ mi láti mú mi. Gbọ́ àdúrà wa, Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mo fẹ́ kó porúkọ Jésù lẹ́ẹ̀kan.
I want you to call the name of Jesus once.
Wà ní bàbá mi o, gbogbo agbára jẹnirun tó ń fi ìkórè mi ṣòfò, ó yẹ gbiná sọnù.
Say, my Father, every powers of the devourer that is wasting my Be consumed by fire.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o, gbogbo agbára jẹnirun tó ń fi ìkórè mi ṣòfò, mo fi ń ṣòfò dànù.
That is wasting my harvest. I waste you today.
Mo fi ń ṣòfò dànù.
I waste you.
Ẹ̀yin agbára jẹnirun tó ń fi ìkórè mi ṣòfò, mo fi ń ṣòfò dànù.
Powers of the devourer that is wasting my harvest. I waste you today.
Mo fi ń ṣòfò dànù. Mo fi ń ṣòfò dànù. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Èé Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Wà ní bàbá mi o, gbogbo ilẹ̀kùn tí mo ṣí fún ajẹnirun
Say, my Father, every doors I've opened for the devourer
láti fi ìkórè mi ṣòfò, Olúwa, bá mi tilẹ̀kùn náà pa.
to waste my harvest. Lord, shut the door.
Ó yá, gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, gbogbo ilẹ̀kùn tí mo ṣí fún ajẹnirun láti fi ìkórè mi ṣòfò, Olúwa, bá mi tilẹ̀kùn náà pa. Olúwa, tilẹ̀kùn náà pa. Olúwa, tilẹ̀kùn náà pa. Olúwa, tilẹ̀kùn náà pa. Olúwa, tilẹ̀kùn náà pa. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus once.
Ìwọ ẹ̀mí tí mú ní ṣiṣẹ́ takuntakun láì lérè.
You Spirit that makes a man walk tirelessly without
Ó yá, fi iṣẹ́ ọwọ́ mi sílẹ̀.
Depart from the works of my hand.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, ìwọ ẹ̀mí tí mo ní ṣiṣẹ́ takuntakun láì lérè.
My Father.
Bọ́ọ̀rù Olúwa, lóṣù kẹsàn-án yìí, fi iṣẹ́ ọwọ́ mi sílẹ̀. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Jesus' name we have prayed.
Sọ pé, bàbá mi o, níbo ni ìkórè mi ti ń dúró dè mí?
My Father. Where is my harvest waiting for me?
Darí ẹsẹ̀ mi lọ síbẹ̀ lóṣù.
Order my steps there.
Ó yá, ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, Olúwa, níbo ni ìkórè mi ti ń dúró dè mí nínú oṣù yìí? Olúwa, darí ẹsẹ̀ mi lọ síbẹ̀. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Jesus' name we have prayed.
Ó tún àdúrà yẹn gbà ní ìgbà méjì.
Going to repeat the prayer two more times.
Ó kàn jẹ́ ọ̀rẹ́ kan, ó lè jẹ́ ọ̀rẹ́ rẹ kan ló máa rìn pàdé.
We just see a friend you meet.
Ọ̀rẹ́ mi, mo ti ń wá ẹ tipẹ́.
My friend, I've been And that person will write for help.
Báyìí báyìí, á dẹ̀ dìde fún ìrànlọ́wọ́ rẹ̀. Ẹ pé Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus first.
Wà á ní, bàbá mi o, níbo ni ìkórè mi ń dúró dè mí sí lóṣù yìí?
You say, "My Father, Where is my harvest waiting for me in this month?
Olúwa, darí mi lọ síbẹ̀.
Oh Lord, order my steps there."
Ẹ gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, níbo ni ìkórè mi ti dúró dè mí ní oṣù kẹsàn-án yìí?
My Father, Where is my harvest
Ní orúkọ Olúwa, Olúwa, darí mi lọ síbẹ̀.
My steps there.
Darí mi lọ síbẹ̀. Darí mi lọ síbẹ̀. Níbo ni ìkórè mi ti ń dúró dè mí nínú oṣù kẹsàn-án yìí? Olúwa, dìde. Darí mi lọ síbẹ̀.
Order my steps there.
Darí mi lọ síbẹ̀.
Order my steps there.
Jésù Olúwa wa. Ó máa tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí, òní dúró sójú kan náà.
Jesus' name we have prayed. Going to repeat once again. You won't stay on the spot.
Ìwọ náà máa gbégbèsè.
This will take steps.
Àmì nìyẹn pé ó ń darí rẹ lọ síbẹ̀.
That is a sign of him
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call on the name of Jesus.
Bàbá mi o, níbo ni ìkórè mi ti ń dúró dè mí sí lóṣù yìí?
Father, Where is my harvest waiting for me in this month?
Olúwa, darí mi lọ síbẹ̀.
Oh Lord, order my steps
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, Olúwa, níbo ni ìkórè mi ti ń dúró dè mí lóṣù yìí?
Where is my harvest waiting for me in this Lord, order my steps there.
Olúwa, darí mi lọ síbẹ̀. Darí mi lọ síbẹ̀.
Order my steps there.
Darí mi lọ síbẹ̀.
Order my steps.
Darí mi lọ síbẹ̀.
Order my steps there.
Darí mi lọ.
Order my steps.
Darí mi lọ.
Order my steps.
Darí mi lọ.
Order my steps there.
Jésù Olúwa wa.
Jesus' name I pray.
Tẹ ọwọ́ rẹ méjèèjì kó kọrin.
Stretch out your two hands and sing this song.
Darí mi o síbi ayọ̀ mi. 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 Má jẹ́ ń dààmú kí n tó débi ayọ̀ mi. Má jẹ́ ń dààmú kí n tó débi ayọ̀ mi. Darí mi o síbi ayọ̀ mi. Olúwa, darí mi o síbi ayọ̀ mi. Bàbá mi o, darí mi o síbi ayọ̀ mi. Wá darí mi, bàbá. Darí mi o síbi ayọ̀ mi. Darí mi o síbi ayọ̀ mi. Má jẹ́ ń dààmú kí n tó débi ayọ̀ mi. Má jẹ́ ń dààmú kí n tó débi ayọ̀ mi. Olúwa, darí mi o síbi ayọ̀ mi. Sọ pé mo pàṣẹ.
Say, I decree.
Mo sọ tẹ́lẹ̀.
And I prophesy.
Lóṣù kẹsàn-án yìí, mi ò ní dààmú kí n tó débi tí ìkórè mi wà.
In this month of September, I will not struggle before getting to where my harvest is.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
Bàbá mi o, mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀, lóṣù kẹsàn-án yìí mi ò ní dààmú kí n tó débi tí ìkórè mi wà. Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀, lóṣù kẹsàn-án yìí mi ò ní dààmú kí n tó débi tí ire ayọ̀ mi wà, kí n tó débi tí ìkórè mi wà, kí n tó débi tí àṣeyọrí mi wà. Mi ò ní dààmú, mi ò ní dààmú, mi ò ní dààmú, mi ò ní dààmú, mi ò ní dààmú. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Sọ pé mo gba agbára
Say, I receive power
àti oore ọ̀fẹ́
and grace
láti jèrè iṣẹ́ ọwọ́ mi
to reap the reward of
àti láti gbádùn ìkórè mi
and to enjoy my harvest in this month of September and all through the year.
ní oṣù kẹsàn-án yìí àti títí ọjọ́ ayé mi. Mo fẹ́ kó o gbọ́ dáadáa.
I want you to listen.
Sọ pé mo gba agbára
Say, I receive power
àti oore ọ̀fẹ́
and the grace
láti jẹ èrè iṣẹ́ ọwọ́ mi
to reap the reward of the work of my hand
àti láti gbádùn ìkórè mi lóṣù kẹsàn-án yìí àti jálẹ̀ ayé mi.
and to enjoy my harvest in this month of September and all the days of my
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of
Bàbá mi o, mo gba agbára àti oore ọ̀fẹ́ láti jèrè iṣẹ́ ọwọ́ mi àti láti gbádùn ìkórè mi lóṣù kẹsàn-án yìí àti jálẹ̀ ọdún yìí àti jálẹ̀ ayé mi.
I receive power reap the reward of my
Mo gba agbára, mo gba oore ọ̀fẹ́ láti gbádùn ìkórè mi. Ẹ gbàdúrà bẹ́ẹ̀, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Mo gba agbára láti gbádùn ìkórè mi. Ẹ sọ fún Olúwa, mo gba agbára, mo gba agbára àti oore ọ̀fẹ́ láti gbádùn ìkórè mi. Jésù Olúwa wa.
Jesus' name we
Lórúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus.
Wà ní gbogbo agbára tó ń jókòó lé ìkórè mi lé lórí.
Say every power sitting on my
Ẹ̀yin agbára wo lẹ́ ń jókòó lé ìkórè mi?
Every power system
Mo ṣí yín nídìí.
I will sit you.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of
Bàbá mi o, ẹ̀yin agbára wo lẹ́ ń jókòó lé ìkórè mi? Mo ṣí yín nídìí, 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 mo lé yín dìde, mo lé yín dìde. Ẹ̀yin tẹ́ ń jókòó lé ìkórè mi, mo ṣí yín nídìí. Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Sọ pé mo pàṣẹ.
Say, I decree.
Tó bá jọmọ aláṣẹ ni wàá sọ pẹ̀lú ìgbàgbọ́.
If indeed you are a child of
Sọ pé mo pàṣẹ.
Say, I decree.
Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Àwọn ire,
The goodness,
àwọn ògo, àwọn àṣeyọrí, àwọn ìtẹ̀síwájú tó jẹ́ ìkórè mi ṣùgbọ́n tí ò tí ì tẹ̀ mí lọ́wọ́ lóṣù kẹsàn-án yìí, Olúwa gbà á fún mi.
the glory, the success, the progress that is my harvest, but it's yet to get to this month. Of September, Lord, take it
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀, ire mi, ògo mi, àṣeyọrí mi, ìbùkún mi, ìgbéga mi tó jẹ́ ìkórè mi tí ò tí ì tẹ̀ mí lọ́wọ́. Ah, Olúwa gbà fún mi lóṣù yìí. Olúwa gbà fún mi lóṣù yìí. Olúwa gbà fún mi lóṣù yìí. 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 Àwọn ìyanu tó ti yẹ kó tẹ̀ mí lọ́wọ́ ṣùgbọ́n tí ò tí ì tẹ̀ mí lọ́wọ́, ìkórè mi ni.
The miracles that I also have received, but that I'm yet to receive. Harvest.
Olúwa gbà fún mi.
Lord, bring them to me.
Olúwa gbà fún mi.
Lord, bring them to me.
Jésù Olúwa wa. Tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí.
Jesus' name I pray. Repeat the prayer once again.
Wà ní ìgbà rere mi, ọjọ́ ayọ̀ mi, àṣeyọrí mi tó ti yẹ kó tẹ̀ mí lọ́wọ́ ṣùgbọ́n tí ò tí ì tẹ̀ mí lọ́wọ́, Olúwa, ìkórè mi ni lóṣù yìí.
Say, my good season, my day of joy, my success, and I also have received, but I'm yet to receive. Lord, it is my harvest In this month.
Olúwa gbà fún mi. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
Collect it for me. In the name of My Father, I decree, I prophesy.
Bàbá mi o, mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀, àwọn ọjọ́ ayọ̀, ìgbà rere Àṣeyọrí tó ti yẹ kó tẹ̀ mí lọ́wọ́ tí ò tí ì tẹ̀ mí lọ́wọ́, ìkórè mi ni.
My days of
Olúwa, gbà fún mi lóṣù, gbà fún mi lóṣù, gbà fún mi lóṣù, gbà fún mi lóṣù, gbà fún mi lóṣù. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Ibi tó ti yẹ kán rántí mi fún rere,
Where people need to remember me for
tí kórè tèmi náà fi tẹ̀ mí lọ́wọ́, Olúwa, dìde lóṣù yìí.
For my harvest to get to my Oh Lord, arise in this And open the record of
Lọ síwé ìrántí fún mi níbẹ̀. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, ibi tó ti yẹ kán rántí mi lóṣù yìí, tí kórè mi á fi tẹ̀ mí lọ́wọ́, Olúwa, dìde.
For my harvest to get
Ẹ lọ sí ìwé ìrántí fún mi níbẹ̀.
And go and open
Ẹ lọ sí ìwé ìrántí fún mi níbẹ̀. Ẹ lọ sí ìwé ìrántí fún mi níbẹ̀.
The book of remembrance for me there.
Gbọ́ àdúrà, Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Àwa pé Jésù lẹ́ẹ̀kan.
Now you call on Jesus.
Wà ní bàbá mi o, ẹnikẹ́ni tó pinnu láti fogun jà mí lóṣù yìí,
You say, "My Father, anyone who has planned to wage war against me
kó tó mú ìpinnu rẹ̀ ṣẹ,
before the plan is executed,
Olúwa, jẹ́ ó bá ogun lọ. Ó yá, gbàdúrà, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, ẹnikẹ́ni tó pinnu láti fogun jà mí ní oṣù kẹsàn-án yìí, Olúwa, kó tó mú ìpinnu rẹ̀ ṣẹ, Olúwa, jẹ́ ó bá ogun lọ. Ẹnikẹ́ni tó pinnu láti fogun jà mí ní oṣù kẹsàn-án yìí, Olúwa, kó tó mú ìpinnu rẹ̀ ṣẹ, ẹ jẹ́ ó bá ogun lọ.
Wage war against me in this month of September,
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus' name we have
Sọ pé bàbá mi o, má gbà fún ọ̀tá láti fogun ja omi ara àti ẹ̀jẹ̀ mi
Say, "My Father, do not permit the enemies wage war against my blood and tissues in this month of September.
nínú oṣù kẹsàn-án yìí. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, Olúwa, má gbà fún ọ̀tá láti fogun ja omi ara àti ẹ̀jẹ̀ mi nínú oṣù kẹsàn-án yìí.
My Father,
Olúwa, má gbà fún ọ̀tá láti fogun ja omi ara àti ẹ̀jẹ̀ mi nínú oṣù kẹsàn-án yìí. Gbọ́ àdúrà, Jésù Olúwa wa.
Jesus' name we have prayed.
Wàá tún gbàdúrà yẹn fún ilé rẹ.
We are going to pray prayer.
Wàá ní bàbá mi o, má gbà fún ọ̀tá láti fogun ja ilé mi.
Say, "My Father, do not permit the to wage war against my house."
Sọ̀rọ̀ sókè.
Speak up.
Sọ pé bàbá mi o, má gbà fún ọ̀tá láti fogun ja ilé mi,
Say, "My Father, to wage war against my house,
láti fogun ja àwọn ọmọ mi, láti fogun ja aya mi nínú oṣù kẹsàn-án yìí.
to wage war against my children, to wage war against my spouse in this month of September.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, má gbà fún ọ̀tá láti fogun ja ilé mi, láti fogun ja àwọn ọmọ mi, láti fogun ja iṣẹ́ ìránṣẹ́ mi lóṣù kẹsàn-án. Olúwa, má gbà fún wọn. Olúwa, má gbà fún wọn. Fáwọn ìkà ènìyàn kọ́ má bayé mi jẹ́ o.
Do not permit them to destroy my life.
Olúwa, má gbà fún wọn.
Oh Lord, do not permit them.
Jésù Olúwa wa.
Jesus' mighty name.
Ìyá bá mi kọrin yẹn.
Let me sing this.
Olúwa, má gbà fún wọn. Olúwa, má gbà fún wọn. Fáwọn ìkà ènìyàn wọ́n fẹ́ báyé mi jẹ́ o. Olúwa, má gbà fún wọn. Má gbà fún wọn. Olúwa, má gbà fún wọn. Nínú oṣù kẹsàn-án o. Olúwa, má gbà fún wọn. Fáwọn ìkà ènìyàn tí wọ́n fẹ́ báyé mi jẹ́ o.
Olúwa máa gbà fún wọn.
Olúwa, má gbà fún wọn. Olúwa, má gbà fún wọn. Fáwọn ìkà ènìyàn Kẹsàn-án báyìí.
Want to name the month of September.
Wàá gbé oṣù yẹn sọ́wọ́ nínú ẹ̀mí.
You carry the month in the realm of the spirit and you carry it.
Wàá gbé e. Wàá bẹ̀rẹ̀ sí sọ tẹ́lẹ̀.
You begin to prophesy.
Mo sọ tẹ́lẹ̀.
I prophesy and I decree.
Mo pàṣẹ. Mo wí pé ìwọ oṣù kẹsàn-án, oṣù ìkórè mi ló máa jẹ́.
I say that the month of September shall be my month of harvest.
Oṣù àánú mi ló máa jẹ́.
Shall be my month of mercy.
Oṣù tí màá ti rí àánú Ọlọ́run àti ti ènìyàn gbà.
Shall be the month I receive the mercy of God and men.
Lóṣù yìí, lórí ọmọ, mi ò ní dààmú.
In this month, over my children, I will not struggle.
Lóṣù yìí, lórí aya, mi ò ní dààmú.
This month, I will not struggle.
Ọlọ́run bá ti fi ọ̀rọ̀ sí ẹ lẹ́nu, wàá bẹ̀rẹ̀ sí ní sọ tẹ́lẹ̀.
As God gives you utterance, Begin to
Ó yá, àdúrà, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀, ìwọ oṣù kẹsàn-án yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
I decree. Prophesy. You this month
Oṣù ìkórè mi ló máa jẹ́.
Shall become my month of
Oṣù àánú mi ló máa jẹ́.
Shall become my month of mercy.
Oṣù àjọyọ̀ mi ló máa jẹ́. Oṣù oríire mi ló máa jẹ́.
Shall become my month of
Oṣù tí màá ti dáná ọpẹ́.
Month where I will celebrate.
Oṣù tí mi ò ní banú jẹ́.
Month where I won't be sorrow.
Lóṣù kẹsàn-án yìí, ìjì ò ní jà délé mi.
In this month of September, No storm shall befall my house.
Lóṣù kẹsàn-án yìí, mi ò ní sọkún lórí aya.
In this month of September, I shall not weep for my In this month of September, I will not weep for my children.
Lóṣù kẹsàn-án yìí, mi ò ní sọkún lórí ọmọ. Gbogbo àdáwọ́lé mi lóṣù kẹsàn-án yìí, ó máa yọrí sí rere.
All my endeavors. In this month of Shall lead to success.
Mo ti fayọ̀ bẹ̀rẹ̀ oṣù yìí.
I started this month with I shall end with I started this month with joy.
Ayọ̀ ni wọ́n fi parí rẹ̀. Mo ti fayọ̀ bẹ̀rẹ̀ oṣù yìí. Èmi àti ilé mi, ayọ̀ ni wọ́n fi parí rẹ̀.
I and my household shall end it in joy.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Tẹ́wọ́ rẹ kó máa ṣe àmín.
Stretch forth your hands and In the name of Jesus.
Orúkọ Jésù. Ó jù bẹ́ẹ̀ lọ, orúkọ Jésù.
In the name of Jesus.
Ọlọ́run á gbé ọ̀gá fún ọ̀rọ̀ agbára tó rán sí wa.
Lord, we exalt you for the powerful word Call this month our month of harvest.
Ó pé oṣù yìí ní oṣù ìkórè wa. Bó bá jẹ́ lóòótọ́ ni mo gbọ́ ohùn rẹ pé oṣù ìkórè wa ni, tí àwọn ọmọ rẹ yìí sì gbàgbọ́, mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀, níbikíbi tí ìkórè rẹ bá wà nínú oṣù yìí, ẹsẹ̀ rẹ yóò gbé ọ débẹ̀.
If indeed I heard your voice, that it is our month of harvest. And this your children have faith. I believe and prophesy. Your harvest may be. Your legs shall take you there.
Ẹnikẹ́ni tí ìkórè rẹ bá wà lọ́wọ́ rẹ̀, mo pàṣẹ pé lóṣù kẹsàn-án yìí, ó máa yọ̀ǹda fún ọ.
Anyone with your harvest, I command that in the month, He will release to you your day of joy, your day of fortune, your day of success, your glory, your work, your residential permit, work authorization slip, your marriage,
Ọjọ́ ayọ̀ rẹ, oríire rẹ, àṣeyọrí rẹ, ògo rẹ, iṣẹ́ rẹ, ìwé ìgbélú rẹ, work authorization rẹ, ìgbéyàwó rẹ, àwọn ohun tó jẹ́ ìkórè rẹ tó ti yẹ kó tẹ̀ ọ́ lọ́wọ́, ṣùgbọ́n tí ò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́, lóṣù kẹsàn-án yìí, bí àmín rẹ bá pé mẹ́ta, Olúwa yóò fi lé ọ lọ́wọ́.
those things that represent your that you ought to have received. But he says to in this month of September, you can say three amen. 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 In Jesus' name.
Ó ti fi ayọ̀ bẹ̀rẹ̀ oṣù yìí.
You have started this month I decree in the name of the Lord.
Mo sọ lórúkọ Olúwa, ayọ̀ ló fi parí rẹ̀.
Ending with joy.
Ẹni bá pinnu pé òun ó fogun jà ọ́ lóṣù yìí, irú ẹni bẹ́ẹ̀ kò bógun lọ.
Anyone who plan to wage war against you in this month, Let such person be taken away with battle.
Ẹnikẹ́ni tó sọ pé òun ò rí ọmú lóṣù kẹjọ, tó lóun àtúnná ogun dá nítorí ọ̀rọ̀ rẹ.
Anyone who said he wasn't able to lay hold of you in the month of August, that wants to reinforce and rekindle fire of battle because of you.
Ẹnikẹ́ni tó bá túná ogun dá nítorí rẹ, iná ogun rẹ̀ ló máa jó pa.
Whosoever that reinforces because of you, The fire of that person.
Olúwa ò ní gbà fún ọ̀tá lóṣù yìí láti fogun jẹ omi ara àti ẹ̀jẹ̀ rẹ.
The Lord will not permit enemies to wage war against your blood and tissues.
Olúwa ò ní gbà fún ọ̀tá láti fogun ja ilé rẹ àti ìwọ àti ilé rẹ.
The Lord will not permit the enemy to wage war against your family. But you,
Àlàáfíà Ọlọ́run ò ní ṣíkò lára yín.
The peace of God will not be taken away from you.
Gbogbo àsọtẹ́lẹ̀ tó ti fi ẹnu ara rẹ sọ àti gbogbo ọ̀rọ̀ àṣẹ tèmi náà rán sínú ayé rẹ, bó o bá ti rí àmín méje ṣe, Olúwa yóò mú ṣẹ kánkán.
So every word you prophesy to your life, every word of authority I have sent to your life, I say seven dynamic amen. The Lord shall one time.
Àmín, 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 àmín ní orúkọ Jésù.
Jẹ́ ká ṣe oore ọ̀fẹ́ lápapọ̀.
Let's share the grace in unison.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́, kó sọ̀kalẹ̀, kó máa bá a gbé láti ìsinsìnyí lọ àti títí láéláé.
Grace of the Lord Jesus Christ, the love of God,
Àmín, àmín,
Amen in Jesus' name.
Hallelujah mẹ́sàn-án fún oṣù kẹsàn-án. One, two, go.
Hallelujah for the month of
Hallelujah, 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 hallelujah. Pariwo fire, yeah. Happy new month.
A kú oṣù tuntun.
Happy new month.
A kú oṣù tuntun.
It's your month of harvest. In the name of God the Father, the Son, and the Holy Spirit.
Ní orúkọ Ọlọ́run Bàbá, àti Ẹ̀mí Mímọ́.